Ṣọ̀nù yín, àwa gan pàápàá kò ní fi yín lẹ̀. Ẹ̀yin olórí burúkú, olóòórùn aláyé bàjẹ́, ó kò lọ́kọ gidi, ọkọ ẹ̀dà èèwọ̀ ọba àwọn onítẹ́tẹ́ ọ̀lẹ́ńtẹ̀lé àfà ẹni aṣọ kan ṣo yòó ń wọ̀ kiri látijọ́ mo ti mọ̀ ọ̀lẹ́ńtẹ̀lé àfà jàlámíà. Ó láwọn jàlámíà kan tó máa ń pè ní, ẹ̀yà àfẹ́ ìmọ̀ ìbínú, jàlámíà yẹn ọ̀lẹ́ńtẹ̀lé àfà là máa ń pè ní lábẹ́òkúta. Àwọn jàlámíà yẹn, ẹ̀yin tẹ́ máa ń wọ jàlámíà oní ví lọ́rùn, ẹ máa wọn jàlámíà tó máa ń ní ví, kò yẹ tó máa ń ní bọ́tì lókè ẹ̀, ìtọ́ máa ń ṣe ví sọ́rùn ẹ̀ báyìí, ọ̀lẹ́ńtẹ̀ láfa lọ pé ó olóbùkú aláyé bàjẹ́ wá. Ẹ kò tiẹ̀ mọ ohun tiẹ̀ máa ń pa mí lẹ́yìn inú ọ̀rọ̀ rẹ̀ ni. A tún máa wá sí social media, a máa wá fọ́ǹbù olórí burúkú, àwa máa gàlíváǹsì òṣì, a máa gàlíváǹsì bí ẹni bẹ́ẹ̀ ní ṣẹ́kù síbì kan, ó kó dé ṣẹ́kù síbì kankan. Social media ìjẹ́ pé ibẹ̀ lọ ti ń dáwó fún ẹ, kó o ti ń jẹ́ kó tún mú un wàá tún wá máa fọ́ǹbù sáwọn ará social media. Ṣókò mọ bá ṣe wí iná wí wà ná wọn odò ìmọ̀ odò ìyẹn ọmọ orísun rẹ̀ eléyìí déédéé lè gbé nílọ. Jókòtádé, odò ya ọmọ orísun rẹ̀ òun rí ẹ, o kò lè gbé ní, o kò dẹ̀ lè gbé wa lọ mọ́. Jókòtádé, lórí social media yìí, àwa lè dáwó fún ẹ, àwa lè ń bọ́ ẹ, àwa lè ń bọ́mọ rẹ, àwa lè ń bọ́kọ rẹ, déédéé ìdílé rẹ pátápátápátá. Social media lè ń bọ́ wọn, àwa lè ń fún wọn ní jíjẹ. Kó o kò bá wá sí social media, ó ò ní pawó. Lẹ́yìn yóò bá wá sí social media, kó o bá pawó tán, òun re ọ̀lẹ́ńtẹ̀lé àfà máa rówó jí. Kó o kì bá wá sí social media, ọ̀lẹ́ńtẹ̀lé àfà ẹ̀ lè rówó jí. Ẹ́ social media rẹ̀ ní dé àtọkọ àtayédédé family rẹ̀ pátá, àwa rẹ̀ ní, àwa rẹ̀ bó ṣe ẹ̀ lé ní, àwa rẹ̀ bá wọ́n sí dédé yín sí bẹ́ẹ̀ ṣe yẹn ẹ̀ lé ní, torí àwa rẹ̀ ní gbogbo yín pátápátá, àwa rẹ̀ ń fún yín jíjẹ, rà ń fún yín ní mímu. Kó o kò bá lọ ṣiṣẹ́, kó jẹ́ dédé àlébù, àlébù kò ló ń pè, kó o kò bá lọ ṣiṣẹ́, kó jẹ́ dédé ń bá ṣẹlẹ̀ sóníyàn, rò máa fi ṣe show, rò máa fi drag wọn, kọ́ lè fún ẹ lówó, kọ́ lè ju gift fún ẹ. Ó lè rẹ èmi lè ṣe show látàárọ̀ sí ẹ àjẹnu ẹnu mi. Jókòó tàbí látàárọ̀ yìí mo ti ń ṣe show, n kò pẹ́ ju gift mi, ẹ ju gbá mi, ẹ ju àwò mi, n kò tí ẹ pẹ́ power tap gan pàápàá, n kò pẹ́ kán power tap débi máa pẹ́ kán ju gift fún mi, torí n kò torí yẹn wá, n kò torí yẹn wá yìí, ẹ ṣe torí n mo ṣe wá rè yẹn. Mo ní tẹ́lọ́rùn, mo ní tẹ́lọ́rùn pẹ̀lú wọn Ọlọ́run ṣe fún mi. Ìtẹ́lọ́rùn wà nú ayé mi. N kò ṣe oníjẹkújẹ, n kò ṣalájẹ máa ń mọ̀ra bíi tiẹ̀, n kò ṣalájẹ ẹ̀bọ̀kọ̀ bíi tiẹ̀. Olórí burúkú rí ẹ, ó lè rí ẹ, ó lè rí ẹ. Jókòó tádé, ó ti káàsì déédéé ara jókòó tádé lówó mọ́ o, ó lè re jókòó dádé. Bó bá gbowó yìí báyìí, ṣò máa la fi ṣebẹ̀ sí ìṣáàsùn, ó máa la fi ṣebẹ̀, á sẹ̀rùn ẹlẹ́dẹ̀, á sẹ̀rùn ajá, á sẹ̀rùn olóńgbò. Ó fẹ́ràn ẹ̀rùn olóńgbò tó nǹkan. Kẹ́ ẹ bá ti fún un lówó báyìí, ẹ̀rùn ajá àtẹ̀rùn olóńgbò, iṣẹ́ máa máa kéénú pọ́ọ̀tù rẹ̀ báyìí, kó lórí burúkú ọkọ ẹ̀ máa máa wà jẹ, kó máa wà jẹ. Jókòó tádé bó ṣe wà yẹn, bó bá ń lọ ṣọ́ọ̀bù báyìí, iṣó máa ti ọbẹ̀ mọ́nú ilé, toró mọ̀ pé kóhun tó dé, ọkọ òun ti máa wá gbogbo ọbẹ̀ jẹ tán. Àdánwò rọ́pò ẹ̀rẹ̀ yẹn, ọkọ jókòó tádé, iṣẹ́ Ọlọ́run fi ṣàdánwò fún jókòó tádé. Ọkọ yóò gbé sílé yẹn, iṣẹ́ Ọlọ́run fọkọ rẹ̀ ṣàdánwò fún. Dédé yìí ń wò mí, Ọlọ́run kò ní fi àtọkọ wa, àtaya wa, àtọmọ wa, Ọlọ́run kò ní fi wọ́n ṣàdánwò fún wa. Ń bá mi, ayé eléyìí ti bàjẹ́, ayé rẹ̀ ti bàjẹ́. O kò níṣẹ́ lọ́wọ́, o kò lówó lọ́wọ́, wọ́n wá ń pa láàrú ebi. O kò sáré síwájú kẹ́ kó o mú pọ́npọ́n, kó o forí lé gbó lárúpẹ́ ń bọ̀. Jókòó tádé, lárúpẹ́ ń bọ̀ lóko, lárúpẹ́ ń bọ̀ lóko lámú kí wọ́n má rúpẹ́ ń bọ̀ kọ́kọ́ rẹ mú ṣọ́bìrì ẹ. Kẹ́ ẹ bá jáde lé láàárọ̀, tẹ́ ẹ bá lọ sínú sáìtì, àwọn ará àdúgbò kò ní mọ bí tẹ́ ẹ ti ń bọ̀. Wọ́n á kàn rí pé ẹ dé, ẹ fa nǹkan bẹ̀ wọlé ni. Bẹ́ẹ̀ bá gbowó, bí wọ́n gbowó, tọ́kọ ẹ gbowó, ẹ mówó.
Tiẹ̀, ẹ fi oúnjẹ sílé, ẹ mówó ọkọ ẹ láfi yẹn pamọ́. Kẹ́ ẹ bá ṣerú ẹ̀ fòṣù kan, ìwọ gan pàápàá wàá rí iye tẹ́ ẹ ti tù jọ. O kò lè ṣerú rẹ̀ báyìí tó ṣe máa ṣerú ẹ̀ ńgbọ̀dá àwọn yorí ń takún social media. Àwọn aláyé bàjẹ́ bíi tiẹ̀ tó jẹ́ pé èèlò èèlò wọ́n fẹ́ fún ẹ kó lè máa bá yé àwọn èèyàn jẹ́. Àwọn kan náà wà social media bíi kó máa bá yé àwọn èèyàn jẹ́, òun ló fẹ́. So àwọn náà máa fún ẹ lówó. Olórí burúkú aláyé bàjẹ́, ó lè ó fẹ́ gbá mi, ó rò pé òun lè gbá mi. Mo wọ́n wèrè ní báríbá kú èpè èpèrè mo fi rí lólórí burúkú lọ. Mo pé kípa yẹn, èmi ọmọ ẹ̀gbà fúnra mi fúnra mi, ìwọ fẹ́ gbá mi, ṣó ṣí èrè lèmi jẹ́. Mo mọ bí mo ṣe ń rówó mi. Kí n bá lọ báyìí ṣe ó di ó dalẹ̀ ìbàdí gbogbo ara rẹ̀ máa máa sán mi, kí n má pé káwọn ọmọ ọlọ́mọ ẹrú Ọlọ́run kó máa wá bá mi tẹ̀. Àwa pawó náà mi ní mo bí mo ṣe máa lọ́wọ́ náà, àwa máa ṣòwò náà ṣe ṣe. Irọ́, torí èmi náà jẹ́ ìyá aláwáǹsì lówó àbí jókòó tó ṣì, jókòó tádé, jókòó tó lè, jókòó tí ìnvátà, jókòó tó kú olóòkú, jókòó tẹ bí ẹlẹ́bí, jókòó tí pọ́ọ̀tù ọbẹ̀, jókòó tí pọ́ọ̀tù ọbẹ̀. Olè ní ẹ́, olè, olè, olóbùkún ni ẹ́, olóṣì aláyé bàjẹ́. Dédé case yóò wá ṣe láyé yìí, tọ́ka sí yóò ṣe yanjú. Jókòó tó ṣe dédé case yóò ti ń ṣe láyé yìí, kó ń pé ìwọ blogger, ìwọ blogger, ìwọ blogger, olórí burúkú blogger, olórí burúkú blogger. Ìwọ rè máa kọ́kọ́ ṣe blogger wà. Ṣé ìwọ rè máa kọ́kọ́ ṣe blogger? Èsì àwọn blogger gidi wà níta kí wọn kò ń sọ̀sọ́kúsọ, kí wọn kò ń parọ́, kí wọn kò ní kẹ́nu kóníyàn lọ mówó wá. Ìwọ rè máa kọ́kọ́ ṣe blogger, olórí burúkú. Ó yá jọ, blogger kò wọ̀, blogger kò wọ̀. Tọ́ka sí case yóò ṣe yìí láṣeyọrí, tọ́ka sí ká gbọ́. Olóburúkú, olóburúkú aláyé àbámọ̀, kò ṣàṣeyọrí láyé rẹ̀ rí. Ẹni kò ṣàṣeyọrí láyé tiẹ̀, òun rè máa wá ṣàṣeyọrí láyé aláyé ẹ. Ayé tiẹ̀ ó bẹ́bẹ́ ṣú ẹ lójú ẹ̀mí rẹ̀, ayé ẹ̀ dẹ̀ ń ṣàn lọ bí odò lójú ẹ̀mí ẹ, ayé àwọn ọmọ ẹ̀ dẹ̀ dágún sójú kan bí omi adágún. Jókòó tádé, wá súnmọ́ bí, súnmọ́ bí, kí n bẹ́ẹ̀ sọ tọrọ. N kò tiẹ̀ tètè ọ̀rọ̀ rẹ mo fẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́sìn lẹ́sìn, tètè ọ̀rọ̀ mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Jókòó tádé, súnmọ́ bí. Ṣé tí yàrá wá ń sìn bá wá ti kú, ó mìíní pé káyé ẹ bàjẹ́ dé kan lẹ́ni? Jókòó tádé, bí ẹ ṣe wá kó dúkúrú báyìí bí ilá tó kó ẹ́, ayé tiẹ̀ ń ṣàn lọ báyìí lójú ẹ̀mí ẹ, ayé àwọn ọmọ ẹ ó stand still sójú kan bí omi adágún. Ó kó wa kan ṣe sí i, iye òfin ba ayé aláyé jẹ́, kó o fi ń tan kámẹ́rà, kó o ń ṣe ṣòfẹ́ lẹ́lẹ́ni tí kò ṣẹ̀, kó o ń ṣe ṣòfò ọkọlọ́kọ kí kò ṣẹ̀, kó o bá mọ́ kú ẹ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ mẹkáníìkì. Níbo tí ẹ̀ pọ̀pọ̀ ẹ kọ́ mẹkáníìkì, níbo pàgbà mẹkáníìkì rọ́kọ rẹ, ṣé iṣẹ́ yóò ń dà láàmú? Irinṣẹ́ ló ń dọ́pọ̀ ẹ láàmú. Ooo, àbọ̀pọ̀ ẹ lọ́kọrin yìí fún. Mò ń ṣeré ju Pasuma lọ. Mò ń ṣeré ju Pasuma lọ. Irinṣẹ́ ló ń dà mí láàmú. Mò ń ṣeré ju Ṣẹ̀fíù lọ.
Ẹ fẹ́ kú.
Mo ń ṣeré ju Ṣẹ̀fíù lọ. Mo ń ṣeré ju Ṣẹ̀fíù lọ. Irinṣẹ́ ló ń dà mí láàmú. Ṣé irinṣẹ́ rè dọ́pọ̀ ẹ láàmú? Ṣé ká dáwọ́ irinṣẹ́ fọ́pọ̀ ẹ? Ṣé kò ní gbé ta? Ṣé ká bá dáwọ́ irinṣẹ́ ọkọ rẹ̀, ṣé éèní la tà kó la fi ta bàbá àjẹbù? Jẹ́ ká sọ kókó náà. Ká bá dáwọ́ irinṣẹ́ fọ́pọ̀ ẹ, kó bá kó dédé owó, kó dédé irinṣẹ́ náà kó la tà kó fi ta bàbá àjẹbù. Wo wọ́n á mọ tèmi tọkọ rẹ̀ lórí ìkànnì yìí. Kì í ṣe kọ́kọ́ rẹ̀ kò dẹ̀ ṣe mẹkáníìkì mọ́. Kì í ṣe kókò ṣe mẹkáníìkì mọ́. Ẹ ó ti ta dédé irinṣẹ́, ó ti fi jẹun. Ó ti ta dédé irinṣẹ́ rẹ̀ fáwọn bólàbólà. Ọkọ rẹ̀ ti ta dédé irinṣẹ́ mẹkáníìkì fáwọn bólàbólà. Ẹ jókòó dáadé. Àbájọ ẹdìyẹ ńláàgùn ìwọ̀n ara ẹ̀rẹ̀ kò jàgá mọ̀. Ẹ bó ṣe máa rí rè yẹn. Kóníyàn bá ti ń ba ayé aláyé jẹ́, ayé tiẹ̀ náà, stop that nonsense. Kóníyàn bá ti ń ba ayé aláyé jẹ́, ayé tiẹ̀ náà kò lè ṣẹ́tù. Ẹ ó Pawó ẹkún kó láfi ẹ̀jẹ̀ rìn láyé. Àdánwò tí ẹ rí yẹn, iyóò nọ́ọ̀sì nínú yàrá kó o tó bọ́ta wá ṣe ṣó wá á ti nọ́ọ̀sì yẹn nulẹ̀. Olórí burúkú wa máa fọ́ọ̀mù wa máa gàlífáǹtì wèrè àmá gàlífáǹtì wèrè olóṣì láyé bàjẹ́. Ẹ̀ ń ṣorí burúkú rẹ̀ yẹn. Social media yìí jẹ́ pé àwọn rè dáwó fún ẹ, wọ́n tá yí ẹ ṣe, wàá tún máa ṣègbéraga ní social media kà á olórí burúkú ọmọ yìí wà. Bí kò tiẹ̀ mọ̀gbà ìmọ̀ sábà nù tán, wọ́n sápà tán ẹ̀ á gbọ́ pé bẹ́ẹ̀ ìṣọ́ọ̀bù pàràgà social media wà. Wọ́n tún gbàlé fún ẹ gan pàápàá lórí social media. Wọ́n gbàlé fún ẹ líyìí ọba àwọn onítẹ́tẹ́ kó kúrò ní kó bá ya ọ̀kan láwọn lọ. Ìyá ọ̀kan láwọn ní bàbá onítẹ́tẹ́ bá ìyá ọ̀kan láwọn lọ. Ní bàbá onítẹ́tẹ́ bá ìyá àròlé lọ. Lórí burúkú ààrẹ ń bá ayé rẹ̀ bàjẹ́ dé oko tiẹ̀ tún gbá àròlé fún bàbá onítẹ́tẹ́. Bàbá onítẹ́tẹ́ ò jèrè ẹ. Bó bá jẹ́ òtún bá àròlé fún bàbá onítẹ́tẹ́ nísìnyí kó bọ́kùnrin fún bàbá onítẹ́tẹ́ ń bá yẹ ẹ̀ ò bá sunwọ̀n díẹ̀. Olórí burúkú, olórí burúkú bíi tiẹ̀ tó tún pé tó tún yéjọ yéjọ aláyé bàjẹ́ olóṣì. Ó bá yé tiẹ̀ jẹ́, ó tún bá yé tọmọ jẹ́ wèrè. Dédé wọn ṣe pátápátá dàbí rè má máa dá fún ẹ. Kádàbí bá ń dá fún ẹ láàárọ̀, á máa dá fún ẹ lálẹ́, á máa dá fún ẹ lọ́sàn-án, á máa dá fún ẹ níyàlẹ́ta, á máa dá fún ẹ láfẹ̀mọ́jú. Dédé wá bí yóò wù pátápátá nínú Justice for Mohbad ní gbogbo dédé wá bí yóò wù pátápátá tó o fi ń bully Alájà Lizzy, dédé wá bí yóò wù pátápátá kó o fi bully mi. Padà bí á dá gbogbo rẹ̀ fún ẹ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Olè ajíbolè olóbùkú ó ṣàkóso tẹ́kítẹ́kí, ó lè tọrọ nǹkan jù láì ṣe ọmọ primary school. Ọmọ primary school gan tọrọ nǹkan láì ṣe ọmọ jẹ́lé òsinmi. Àwọn ọmọ jẹ́lé òsinmi lọ́mọ wa tẹ́wọ́ báyìí, give me, give me treat, give me groundnut. Olè ó tọrọ nǹkan jù. Ẹ jọ mo dá yẹn dúró ń bẹ̀ yẹn jàre. Mo retí èsì ẹ̀ tó bá bí baríba kú ẹ̀dá.
I want you.
You want me? Tó bá bí baríba kú ẹ̀dá kó fún mi lésì, mo retí ẹ̀. Olè olóṣì aláyé bàjẹ́. Ẹ jẹ́ wò bóyá alájà ti bẹ̀rẹ̀ ṣóun, wọ́n máa tẹ̀ ti parí ẹ̀ gan. Mo dẹ̀ fẹ́ ní sí ṣóun. Mo ti máa lọ jókòó sórí ṣó yẹn, mi ní ṣe tí mo fẹ́ ṣe ní stream o. Mi ò sí ń bí àbòsí, ṣùgbọ́n àbòsí ti pa a lot of people yín, àbòsí ti pa yín kú dànù. Ẹ̀yin ò rojú ìyàṣọ ọmọ lóore, ẹ̀yin ìkà, ẹ̀yin gbogbo àwọn tẹ̀lé ń ṣe kiri, wọ́n rí yín, wọ́n rí queen mother, queen mother ọba champion ní ibo kú ẹ̀ kú ẹ̀ kú ẹ̀ kẹlẹ̀bẹ̀, wọ́n rí yín. Wọ́n mọ̀ bó lórí burúkú ni yín, ẹ̀ fi torí Ọlọ́run gbèjà wọn, wọ́n mọ̀ ẹ̀yin wèrè dédé.
Pizza.
Ẹ̀yin olóṣì ẹ̀dá.
Mommy, I want pizza.
Hmm?
I want pizza.
You want pizza?
Yeah.
Àṣà ti ṣe láìwò tán ni.
Can you order it for me?
I should order pizza. Mo ń bọ̀.
Yeah.
Eré ẹ̀ ni mo ń sá.
I want you to order pizza.
Mo ti gbọ́, eré ẹ̀ ni mo ń sá.
Can you order it?
I order it. Why pizza?
I like pizza.
You like pizza?
Yeah.
I'm not buying pizza for you tonight. Maybe tomorrow we can have pizza night tomorrow.
Mm.
Ọlọ́ṣà ọlọ́ṣà wọn bílíkì wọn bíà.
Ẹ ti parí. Kí la fẹ́ pè bá?
Ẹ pé lady yẹn, ó máa ń ṣèdí wọn bá àti ẹ̀gbúrò ẹ̀ mọ́ sí. Ṣé bíbẹ̀ ló gbà lọ pẹ̀lú Kóredé wá sí second japa?
Ọgbàgbà fún ìgbàgbà.
Ìgbà mú kọ́ máa bí àwọn tó wà ní Nàìjíríà pé ẹjọ́, ṣé wọ́n fẹ́ pa yín ni? Wọ́n ní àkúsẹ́ tó fẹ́ pa wọn. Kí ni tó wọ́n fẹ́ pa bọ̀dá Yọ̀mí? Ikú iná máa fi lé wọn kiri. Ó dẹ̀ jẹ́ ọmọ ẹ̀fọn jẹ òun, ẹ̀fọn jẹ Kóredé.
Tí wọ́n bá pencil Yomi dá, wọ́n ṣàkúnlẹ̀ ẹ̀dá olóṣì. Ní lórí kí ni ṣé wọn ló máa ń kọ́ ṣe justice for Mohbad? Oníròyìn.
Ó náà sọ fún Yomi pé text message tó kọ tó gbé fún ẹ yẹn, jẹ́ ká tẹ̀ ẹ̀ rí. Àfi tó Máa jọ rí lọ́la. Ṣé èèyàn 30 ó tún bẹ̀rẹ̀ lẹ́nu láti gbé síta? Ìjọ tí ẹ̀gbọ́n VDM, ó dà pé ẹ̀gbọ́n VDM lẹ́nu kan send message. Ẹ̀gbọ́n VDM sáré ọ́gòkè tó fi wọ́n wá báyìí ni lórí fídíò báyìí lọ́ fi wọ́n wá. Tó bá ti ń sọ òdodo, wàá ṣó nǹkan ẹ̀, kò sọ ọlọ́pàá tó máa mú ẹ̀. Bọ́ tó bá ti ń parọ́, ó tún ṣó o tún cover up fáwọn tó ń threatening ẹ̀ náà, tó fẹ́ pa ẹ̀, o tún cover up fún un. Ó ti yé mi, ó ti yé mi.
Wọ́n máa sọ nígbà tó gbọ́n tó lọ sọ Àbújá. Nǹkan tó ṣe àbá parí lẹ́yìn kí wọ́n máa pariwo pé àwọn ló ń sọ Àbújá nílẹ̀ lẹ̀, bàbá Mohbad bá wọn dá sí ìkíní kan kí ọ̀rọ̀ wọn lọ bá yẹn sọ Àbújá.
Àní ó sọ pé ẹ̀fọ́ jẹ òun òjò. Ẹ wá fẹ́ gbé nǹkan tó yẹ kádàrá òun, ẹ wá fẹ́ gbé fẹ́lòmíì, ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀jò.
Ẹjọ́, kí ló ti wá mú jáde pẹ̀lú gbogbo ẹ̀fọ́ tó jẹ́ Àbújá tó lọ? Ta ló ránṣẹ́? Kí ló mú jáde àti gbẹ́jọ́ sí?
Ẹ̀gbọ́n VDM ìyẹn dùn yìí.
Òun wá bóun jẹ.
Ẹ̀gbọ́n VDM ìyẹn dùn yìí. In fact, Mr. Mi wá ṣe bẹ́ẹ̀ ní pé Sanwó-Olú fẹ́ fáwọn ní owó. Náà bá ti gba justice fún wa. Mr. Mi máa tún máa pariwo. Wọ́n sabotage mi, wọ́n lọ gbaṣẹ́ mi lẹ́yìn. Wọ́n lọ double cross mi lẹ́yìn.
Wọ́n máa ń sábà.
Adé máa
Tó bá máa sọ̀rọ̀ báyìí, ó ṣàmáwá ilé bá. Ó gba àwọn bíi Bukky Jesse máa ní tí kò rí tiẹ̀ tí kò rí rẹ̀. Àjẹ́ máa forúkọ ẹ̀ sọ̀rọ̀. Àwọn onípátá pupa màá ní kí ni.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣe, kò ní sọ̀rọ̀ yẹn straight torí kò fẹ́ kẹ́ni tó kọ̀ ó gbọ́ mọ́ bó ṣe wà yìí. Àwọn ará àmàrà máa fi táì máa yí wọ́n rọ̀. Títí títí ó ṣe débi kan Supreme nírọ̀ òun ò lè tèkì ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó. Same thing bọ̀dá Láti náà, ó ń yí mọ́ yí mọ́, ó ń yí wọnú.
Wọ́n máa dìbò wọn ní báyìí.
Ó ti yé yín.
Nítorí àwọn tó ń gán nípò yẹn pọ̀ gan lọ́dún.
Ìgbà tó tún wá lọ sí US, tó tún wá lọ
Wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
Ìgbà tó tún wá lọ sí US, tó tún wá lọ jókòó, tó tún wá play piano ní US. Ìgbẹ́ tó ti mọ̀ pé ah
Ẹ̀rí tó bá ń dèjà rẹ̀ ní tó wá lọ jókòó sí.
Wẹ̀rẹ̀ tó
Báyọ̀ ní máa tẹ̀lé kọjá kẹ̀kẹ́ kí ló ṣe ní kí ló ṣẹlẹ̀ àjẹ́ bọ̀dá tí wọ́n fún tútù ní. Ó wá gbé one standing chair ló bá jókòó.
State wo ni wèrè wà ní US? Ó sọ ibi tó wà.
Maryland kan ló lóun wà ní. Ìbí ó ti lọ rí, ó dà pé wá sí ní ìjọba olófin.
Ó ti sọ fún wa pé
Ó travel from one state, ó travel from one state to DC ni, kò sí Maryland. Àfi tó wá gbọ́dọ̀ tó ti jókòó.
Ó wọ train ní kìíní ní US.
Ẹ̀ bọ́ọ̀sì lọ.
Ẹ̀bọ̀ actually ẹ̀ káwé máa rántí ọ̀rọ̀. Yomi ti sọ, ó ti fi yé yín pé tí ẹ bá gbẹ́bọ, ẹ lè rí justice. Kí ló wá ń dààmú yín fún? Ó yẹ kẹ́ máa rán létí ni pé Mr. Yomi tá a ti gbẹ́bọ yẹn ni.
Ó mà ti gbé, ó mà ti gbé, ó mà ti
Lọ́jọ́ kí èmi sáré láì, lọ́jọ́ kí èmi sáré láì.
Wọ́n gbé bọ̀ o, wọ́n gbé bọ̀ o, wọ́n gbé bọ̀, ó gbowó lọ́wọ́ Kàrímà àti
Ó gbọ́ náà tí mísíkì náà ni. Ó gbowó gan, ìyẹn lòun ò lè lọ sórí platform òun lọ máa tọrọ, yẹn máa ń fún lówó lápò ẹ̀. Bọ̀bọ̀ yìí
Nǹkan tó jẹ́ kí mi sáré láì
Bí Yorùbá ṣe wí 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 lọ́jọ́ tó fi ṣe ní training, bóyá location ni wèrè wà lọ́jọ́ yìí.
Ó ṣe ní ìwé ìtẹ̀.
Ẹ bá wọdún tẹ bá wẹ̀. Mr. Lati tí wọ́n ṣe mí ṣe, wọ́n sọ wípé travel agency làwọn tẹ wá sí ìlú táwọn wà yẹn máa débẹ̀. Wọ́n fẹ́ gbọ́ kó ṣàbùjá náà lọ ní àbí Kẹ́ńyà.
Ó yá, jẹ́ ká gbọ́ àwọn dada.
Ìyá mi tó yín bèbè rí ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín. Ẹ kọ́ máa. Ẹ máa bẹ́tò lọ o.
Ẹ rí pé mọ́mí yẹn ti ẹ bá Daddy ẹ máa rí kọ́kàn wọn balẹ̀.
Mọ́mí Yétì, mọ́mí Yétì, ẹ ti
Ẹ máa rí kọ́kàn wọn balẹ̀ bẹ́ẹ̀ kí submission yẹn pé ẹ máa bẹ́tò lọ o. Yomi ti lọ o.
Yomi ti lọ. Ah. Ébà.
Kò pẹ́ báyìí.
Ébà. Yọ̀mí ọ̀hún. Jàgùdà bàbá Kórèdé. Eléri ikú ọmọ. Ọmọ tó jẹ́ yí pé mùsùn.
Hold on. One minute.
Dáàbò ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Kí ló bí èsì ń pa Wùmí l'Àbújá?
Wùmí lọ kí presidential ni.
Wọ́n ní
Wọ́n wèrè.
Presidential l'Àbújá.
Lọ kí presidential ni.
Gbogbo ẹ̀ máa tẹ̀ wá dàrú báyìí o.
Kí bàbá Mohbad Kí bàbá Mohbad máa mú àìsàn àtẹ̀pà àti gàrí.
Àwọn presidential yìí.
Wọ́n bọ̀ kàn bá
Ẹ mọ̀ pé bí mo ṣe gbọ́ pé Yomi ti lọ sí London, mo ń jẹ jollof rice ni. Bí mo ṣe gbọ́ báyìí, ṣíbí ọwọ́ mi jábọ́ ní ṣá. Ààrẹ ti kú bíbá yín sọ̀rọ̀ yìí. Bọ́dá Láti ni mo ń wá káàkiri. Bọ́dá Láti. Kò sí. Ṣé kò ṣe pé ẹ̀gbọ́n yẹn ti sick nílé? Please, we love you, our brother. But God
Ẹ jẹ́ lọ jẹ rice yín. Ẹ jẹ́ lọ fún.
Mi ò ní jẹ́, kò sí kọ́tẹ́ fẹ́ ṣe sí. Mi ò ní jẹ́. Mi ò ní jẹ́. Mi ò ní jẹ́. Lọ́kàn tí bọ̀dá Láti bá tó jáde síta. Mi ò ní jẹ́.
Òwe Yorùbá kan sọ, ó sọ yí pé àìfẹ̀lẹ̀kébọ̀sì láìfẹsọjọ́. Igbó lórí ibú gbogbo wọn tó ń gbowó, tó ń gbowó, tó bẹ̀rẹ̀ sí ní milk, tó ń milk community. J4M, àwa tá a la rí wọn.
Aláyọ̀ ni mí, ohun yín là ń play yóò jẹ́ ìbínú mà.
Aláyọ̀ ni mi, wọ́n ní Wùmí ipò dé Àbújá àbí agbọ́lá tẹnu àwọn family ẹ̀ wípọ́ ní kò sí arrest warrant kankan fún un. Excuse me, does that mean Yomi has been lying to all of them?
Ẹ̀wọ̀n mi ò like ẹ̀ o. Sẹ́yìn òun ìgbéró ni Yomi pa ni.
No. Èmi kàn tó ń béèrè ní because àwọn èèyàn tí wọ́n ní Yomi.
Ẹ wò, mo ń jẹ rice lọ́wọ́, mo lè dá lù yín lójú látòrí fún.
Ah, ẹ
Yomi sọ̀rọ̀, ẹ̀yìn dá. Ẹ̀yìn ní does that mean pé Yomi is lying? Yomi is a fucking liar from the pit of hell.
Pẹpẹ irọ́.
Yomi, when if Yomi tells you, if he opens his mouth and tells you pé good morning, just go outside and look. Is it daybreak already? Yomi lies with everything. With everything.
Firefox ọmọọṣẹ́ ẹ̀dá Firefox àbí kí ló ń jẹ́?
Wọ́n fi jọ jápa, ó ti gbowó. Firefox ló gba ticket fún. Firefox ló gba visa fún tó jọ sá lọ sí London. Òun àti Láti gan ọjọ́ sá lọ ni.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ fọwọ́ṣẹ́ láti o.
Ayé Láti ò ní da nígbà tí gbogbo wa ń sọ fún.
Nígbà méjì ni wọ́n.
Kò ní da fún brother yín. Brother bá ní brother rìndìn. Brother tí ó lè dánú rò. Wọ́n ní a fool at 40 is totally fool forever. Láti is a nígbà tí Kàrímọ́ ó ní à òròbó gbé nǹkan dání ni. Kí ló ń wá kiri? Kí ló gbé dání? Ẹ máa wàá máa ní k'anybody má bú Kàrímọ́, ẹ fàbúrò mi sílẹ̀, ẹ ṣe gbálá, ẹ ṣe kodò.
Bóyá àti láyé jọ̀hún ni a kò ń pè é ni o. Èèyàn mi ló fà ó, kò yá wá fún yẹn, má rò pa fẹ́ wá fún yín o. Ah, ọmọ mi aláyọ̀ mi, when did I say all this? Mi ò àti tí rẹ́kọ̀dì èèyàn bí ìgbà mi máa ń fọ́ ni wàláì.
Kàrímọ́ wá jẹ gàba, ó jẹ gàba lórí péèjì ẹ̀ báyìí. Kàrímọ́ wá máa bú àwọn true justice seeker. Kàrímọ́ fa aṣọ ya mọ́gùn rẹ̀ sí lọ́rùn lórí péèjì. Kàrímọ́ have done on a norm, kò yẹ kí anybody wa. Èmi ò ní parọ́ o, èmi rò bí tòótọ́ ló ń sọ. Mo
Fàjà jù àti ní violent mood yẹn náà tó. Wọn ní ọ̀dà ní pé láyé jọ́hún là ń play yẹn náà tó. Kàbáyé ní fẹ́ sọ̀rọ̀.
Kàrímọ́ fa aṣọ ya mọ́gùn rẹ̀ sí lọ́rùn lórí péjì. Kàrímọ́ have done on a norm, kò yẹ kí anybody wá. Èmi ò ní parọ́ o. Èmi rò bí tòótọ́ ló ń sọ. Mo wá ní ọmọ yóò dẹ̀ mọ nǹkan kan, ọmọ yóò mọ nǹkan kan. Ah, àbúrò ẹ̀ parọ́ fún ni, àbúrò ẹ̀ ló manipulative skills fún ni. Láàrin oṣù 2 máa rí pé àbáyé Kàrímọ́ fẹ́ ta ni. Kàrímọ́ tó jẹ́ yí pé òun ló gbé wa débi tá a dé. Wàá tún abólórí burúkú ni Kàrímọ́ ni àbáyé Kàrímọ́ máa ṣòfò ẹ̀mí. Ìwọ láti tá a bá tẹ àwa kéré sí láti tá a bá tẹ sọ pé ọmọ kékeré ó tẹ̀lé láti ìwọ àgbàlagbà ó gbọ́dọ̀ jókòó kó ru ọpọlọ ẹ̀. Until ìgbà tí Kàrímọ́ disgrace tó ń embarrass láti kiri ni láti ò tètè wá fún. After àgbà yẹn, wọ́n tún sì bẹ láti. Good evening jàre, my mommy. Wọ́n tún sì bẹ láti yí pé kí láti jọ kó fa Kàrímọ́ mọ́ra. Kàrí láti aláìlérònú, aláìlọ́pọlọ àgbà. Excuse me. Ó tún accept Kàrímọ́ back. Ìgbà tó wá ṣe tó bú ẹ lọ́wọ́ in totality, wá ní ẹ mo rò bó gbé nǹkan dání ni, mo rò gbé nǹkan dání ni. Ẹ ṣe ìmọ̀ pé mi ni mo sọ pé Kàrímọ́ gbé nǹkan dání. Èmi náà ni mo dẹ̀ tí padà sọ pé kò gbé nǹkan dání mọ́. Èmi ni mo wá ní Yọ̀mí gbé nǹkan dání, kò gbé nǹkan dání mọ́. Orí ẹ ti burú láti. Lọ́pì ẹ̀ lólórí ẹbí. Whoever lo olórí ẹbí yẹn tí ó bá ṣe yí pé ìwọ àti olórí ibú Yọ̀mí ọmọ sẹ́náyán Ìfábí ọmọ fálòmọ, ọmọ fálòmọ àti Kàrímọ́ sísá Kàrímọ́ ọmọ fálòmọ, a máa gbé orò, a máa ṣe orò, wọ́n máa ṣe léra wọn léra wọn, àní fún gap. Ẹ̀yin ẹja ká máa ṣe lọ báyìí.
Mo ní ti jẹ́ ẹ̀yìn tẹ́lẹ̀.
Olórí burúkú má ṣàǹfààní, má ṣàǹfààní ọmọ ọmọ.
Èmi ti tẹ bá ti rí kíní òrò yẹn jọ ẹ send ẹ̀ sí mi kí n repost ẹ̀.
Ọmọ Yọ̀mí.
Báwọn èèyàn ti ń gbàgbé.
Ó tún fi kú lọ bàbá oníbàbà tọmọ ẹ̀ kú. Ṣàkóredé ló kú ni àbí mẹ́tọ́ mi? Gbogbo èèyàn máa sọ pé ọmọ kan ni Yọ̀mí bí. Irọ́ o, ọmọ méjì ni Yọ̀mí bí. First born ni Yọ̀mí. Yọ̀mí fi ọmọ yẹn ṣe movie. Ó fi orúkọ ọmọ yẹn ṣe movie. Mẹ́tọ́ mi.
Ilẹ̀ like mi yìí.
Movie yẹn lòun àti olùsí abúkí ọ̀sì yìí. Òun àti olùsí abúkí ọ̀sì ọmọ tó yàn àyèmàkù yẹn. Movie yẹn lọ́jọ́ ṣe. Movie yẹn báyìí, òun ni wọ́n jọ ṣe.
Àwọn abúkẹ́ ọ̀sìn tẹ̀ pọ̀ náà.
Òyìnbó white ló bímọ fún Yọ̀mí. White. Yọ̀mí has two kids.
Ní South Africa.
Akóredé láti Tọ́pẹ́ Àlàbí lọ kọrin lọ́lọ́ kọrin lọ́jọ́ kò mọ̀ ẹ̀. Àǹtí Tọ́pẹ́, ẹ̀yin náà ẹ mọ bí tẹ ẹ máa wọ́n tẹ máa lọ kọrin fún ọjàre kẹ bára yín sàn. The Bible says, "Touch not my anointed and do my prophet no harm." Èmi ò do yín touch ẹ do yín no harm.
Búlẹ̀tì ti bá Tọ́pẹ́ náà.
Ó tẹ máa kọrin fún. Yomi has been a fool from the onset. Tírú wa yìí bá tírú èmi yìí bá bú Yọ̀mí, mo lẹ́tọ̀ọ́ láti torí pé mo fún olórí burúkú ọwọ́ rẹ̀, ó gba 50,000, mo fún 50,000.
Lówó kẹ̀. Ah, aláyọ̀ ni mí. Yomi jẹ́ pé yóò jẹ yọ yín, mo fọ́ o. Èé kúrò máa
Èmi ò sì lè mọ̀ àmọ́ ó yọ mi.
Ṣíṣì.
Ò ní ṣe oríire, ó tún ti jápa. Ó tún ti jápa.
Ẹ má sàlọ̀. Ẹ ti ọ̀rẹ́dì sanwó.
Ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo àwọn tó ń fún ẹ lówó. Lọ́gbọ̀n yìí pé o tún fẹ́ jápa ni. Olórí burúkú expander. Firefox. Ẹ jọ, girlfriend Yomi ńkọ́? Girlfriend Yomi, kí lorúkọ ẹ̀ náà? Kídì bọ́ọ̀sì olóṣì ọmọ. Ẹ ẹ Kid Boss mo fẹ́ dárúkọ. Mọ́mí Yétì, ẹ rántí page lọ́jọ́ kan tá a wà ní page Ah, Westo tọ́mọ àlè yìí sọ yí pé òun o, ọ̀rẹ́ òun, màmá ẹ̀, aṣọ́mọ àlè lọ́mọ yẹn, ẹyọ kan làwọn ọmọ yẹn nù nínú àwọn ọmọ ẹ̀.
MLS ńkọ́?
Òun wá ìgbà sí bàbá ọmọ yẹn lọ ṣe DNA àwọn ọmọ yẹn, màmá yẹn gbọ́ ikú sí ọ̀rọ̀ yẹn báyìí. Ikú yẹn ló pa bàbá, ló pa màmá ọ̀rẹ́ Kídì Bọ́ọ̀sì má ṣàǹfààní olórí burúkú yìí. Ìwà wá sórí J4M, ìwọ tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn kan ó ń rọ̀nù ní ọwọ́ ẹ̀ àtọrùn ẹ̀. Ìwọ wá sí kìíní, àwọn máa sọ pé ẹ ṣáà dáwọ́ fún bọ́dà Yomi, bọ́dà ẹ dáwọ́ sí ẹ break the stupid and nonsensical and noise foundation. Ẹ dáwọ́ síbẹ̀, ẹ má béèrè.
Show yìí ó ní part two. Ah, show yìí dùn bàjẹ́. Ẹ bá wá part two o. Ah, show yìí ó wọ̀ mí ọ̀pọ̀ àláyì. Ẹ bá wá part two o. Ó dùn, ó dùn, ó dùn, ó dùn. Ó yá, ó yá, tó bá fẹ́ sọ.
Deliberately, they know themselves. And those of you that deliberately wanted to hijack or destroy the path of justice, and those of them, they've run away now, some of them, they've got to change their
Ọ̀rẹ́ láyọ̀ ní wọ́n ní AI ni o. Ìyá tó gbọ́mọ ẹ̀ ṣépè náà, ó bá sọ pé ọ̀kan ló parọ́ mọ́ òun.
Some of them, they are still very adamant. But you all know what they are, you all know what they did. But I can tell you for free, you'll be so surprised that in as much as the only thing they had
Ó jábọ́ gan nínú fídíò yìí o.
they had
Èmi ló ṣe ẹ múra lẹ̀ o, ẹ múra lẹ̀ tó ló máa jẹ
effort in Abuja. They just wanted to hijack it because you allow them to rubbish the NGO that is at the forefront of a struggle like this. It's absurd. It's naturally draining. It's naturally something to you working with but because me, I have so much regard for those of you that are genuinely passionate about this justice, have invested your all. It is not at that time I walk away because I want to say, "Oh, my ego has been bruised," or some people are trying to act funny. It is at that time I have to prove my standard stuff and forge ahead. They have nothing absolutely. All they went there to do is to hijack and pervert the way of justice and then deny Mohbad justice. But we stood our ground, and because of that, a whole lot of changes are going to be coming into the investigation. And as soon as the old stuff is being arranged, then you will begin to see progress and justice is coming over, whatever the case may be. Mohbad must get justice, and we must be willing at some point to come out and peacefully protest again. It's our fundamental human right. If it's necessary, we hold our ground. A day before election, we can protest on election day.
Kí ni Yomi sọ? Ọ náà wọlé pé. Ṣé mo reason tó ṣe ń ṣe nǹkan tó ń ṣe? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, màá máa play ẹ̀ lọ́sìn, kò fẹ́ sáré sọ nǹkan kan. Reason tó ń ṣe nǹkan tó ń ṣe, kò fẹ́ kówó tó ń wọlé kó máa kó stop. Ṣó ti eyín? So tó bá ti ń parí nǹkan asáré grab mi. Bá irọ́ ni o, kò ṣe torí justice o. So that ẹ máa lè máa wà impress àwọn gullible people ni o. Àwọn tó wó yín lára tó ọmọ kan tó fẹ́ fowó ṣe torí ẹ̀ ní nǹkan tẹ̀rí tó ṣe.
If they refuse to give us justice, we can also refuse to do some certain things. And at the end of the day, you will have to pick one.
Mo ní bàbá ìjọ fún wọn justice.
That what do we do? Are we going to listen to these people or be asking them to keep giving us power? Continue to
Wá fẹ́ ṣe protest níjọ́ election day, gbogbo yín ọmọ amúgbẹ̀wò wọ́n á sọ yín di gúgúrú. Ṣé EndSARS lè ṣe rí? Wọ́n á sọ yín di gúgúrú. Ó fẹ́ fi pa owó nìkan ní à Yomi fẹ́ fèsì wọn torí election. Ẹ wo wàhálà tí yín nìyẹn, tó bá dáwọ́ dá pé because kò sí common sense níbẹ̀. Ṣé ẹ̀yin tẹ́ máa ń gbọ́rọ̀ ẹ̀, ṣé ẹ̀yin digest ẹ̀ ṣá? Níjọ́ election ló lóun máa ṣe protest. Ah, ẹ wò bó bá wù yín kẹ́ni kò lè ṣe kankan. Bóyá ó fi nǹkan bá yín sọ̀rọ̀ ní mi understand, but àwa níbí yìí, nǹkan tó sọ yẹn kò sórí pípé bẹ́ẹ̀, ó ń tẹ ọpọlọ ẹ̀ mọ́lẹ̀ nù. Jẹ́ mi ti jẹ́.
Ẹ mọ̀ pé ó ṣoògùn ju kíre lọ. Nínú ìwé ń fi nǹkan bá wọn sọ̀rọ̀. Ànígé, ẹ mọ̀ pé ó tún lọ́pọlọ 419. Tún lọ́pọlọ 419. Tí wọ́n bá ti lọ́pọlọ 419 náà nǹkan. Ẹni tó bá gbọ́n náà ṣá ló máa.
Iye ṣọwọ́ pé eléyìí ní kò eléyìí ò ní fọ́mẹ̀tì 419 419 eléyìí. Tẹ́gbẹ́rẹ́ eléyìí, ẹ̀yin kò ní fura eléyìí. Ọpọlọ chicken ló ní, ọpọlọ àwọn tó ń jẹ chewing kiri street. Eléyìí ọpọlọ ló ó ní ọpọlọ ẹyọ kan. Àwọn gullible ones, àwọn tó fẹ́ fi nítorí tó fẹ́ bá bàbá Mohbad jà ló ń lo Yomi. Ẹ gbàgbé ọpọlọ 419 wo ló eléyìí kan ní nǹkan kan kò ṣe ọpọlọ ò ṣe. Èmi ò ṣe báyìí. Ẹ jọ àwọn ẹ̀pá àwọn ẹ̀wọ̀n báwọn èèyàn kan wà ìmí inú wọn gan plane ìtọ́ tó wọ̀ àyèdì lọ sí western country, Àràbò, àwọn Europe, Canada, USA ló sọ ẹlòmíì di pé ó lajú díẹ̀. Eléyìí Yomi á sọ̀rọ̀, èmi á kò jẹ. Ẹ gbàgbé yóò àyè 419 kọ́ eléyìí tó yẹ pé orí st ṣe ẹ̀yìn Ṣèyí Tinubu ó ń wò lọ́kàn ni. Èèyàn mi ò jẹ́ nǹkan kan, it's nothing. Ó ń wò lọ́kàn ni with all his bragging, speaking English, ẹni tí kò ṣe school sàtìtàn. Mo sọ fáwọn ọ̀dẹ̀, àwọn gullible ones, English go buy you people. English ó máa ó ẹ wò, òun náà máa fi bẹ́ẹ̀rì ẹlòmíì English yẹn tí kò mú owó wọlé fún yín, ẹ̀yin olófò gbogbo.
Fighting Nigeria, we need to understand that. Ọwọ́ wa báyìí la fi ń pè ìpè kúkú wá sórí ara wa. We keep voting for murder, for injustice, for insecurity, for so many things without taking the right action. And now, but we are dying one by one. At the end of the day, àwọn ẹ̀kọ́ ń kú lásán ni, ẹ̀kọ́ ń waste away ni. And that is why it's important for us to know that it must get to say we are no longer comfortable with this government, with this approach, because it's like this government does not listen to the people that voted them in. This is not too difficult to do. And well, for the want of it, Mohbad's reinvestigation is now going to the advanced stage. Three suspects are already in custody. They've written statements, they've questioned them, they've processed them, and then which the rest will be done as soon as they reorganize the investigators and take all the moves in the case and let them know that at this point, it is the will of the public that they have to do. Only one get back on it was nothing. Whatever must have been covered up was in Lagos. It is not the entire nation that did that. And it is the right thing for the police to, as a matter of urgency, save the day. Because the moment the real truth steps out, and that means they deliberately want more lives to be lost. But at this point, the government of Asiwaju Bola Ahmed Tinubu has every opportunity to de-escalate and manage the whole situation and do what is right and what is lawful and expected of a democratic government that believe in the cause of justice and human rights. Ẹ̀sùn kan gbogbo yẹn la lè present tí presidency bá béèrè pé mo lẹ bá dé, àwọn á ní nǹkan táwọn bá dé lélẹ̀, and they were able to achieve at least.
Ó sì wà lẹ́nu presidency.
To London, wọ́n fẹ́ mú Yomi, wọ́n arrest Yomi, Spending, wọ́n gbé gbogbo yẹn wọlé, wọ́n fi distract.
Sure whether and then àwọn yẹn kẹ̀lé ní l'Àbújá torí bọ́mi sómi ò tó wọ́n fẹ́ máa gbẹ ọ̀nà ìbùrú, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn underground ìyẹn làjọ ń pò. So àwọn náà wọn ò fẹ́ sọ fún mi pé òun rí o, àwọn tí wọn ò ti wá fúnra ẹ̀ wọ́n dákẹ́. So èmi ò kí tó lè gbé authority lórí nǹkan yẹn, ariwo ìwo ni fẹ́ pa wọ́n mọ̀ wọ́n distract mi lásìkò yẹn títí títí tó fi lo ọjọ́ 2 tó lè lò tó lè fún ní bail. Káàdìbò ẹ̀mọ̀ gbogbo ọgbọ́n tó dá yẹn ó wà ní kékeré, ṣùgbọ́n ọlọ́mọ pé gbogbo yẹn kọ́ la ṣe nídìí ni. Ó lọ, wọ́n detain yẹn, wọ́n fún bail, wọ́n lo gbogbo ẹsẹ̀ tó fẹ́ lò, gbogbo yẹn kò tí ì ní ṣe pẹ̀lú pé ìdájọ́ òdodo kò sì ní dé, torí pé kó tó lè charge yàn sí court, ọlọ́pàá gbọ́dọ̀ sọ kọ́ nípa àwọn orí ẹ mú àbò wọlé wá fúnra ọkọ̀ statement kó tó lè wé tó bá
Tí ó ní tẹ́nìyẹn tẹ́nibọ̀dì wọn ò bá ti wà kọ́ wa kọ statement kí wọ́n ò lè gbé wọn lọ sílé ẹjọ́. Ẹjọ́ ṣé wọn tí tó lè gbé Dàmọ́lá lọ ilé ẹjọ́ ni? Ṣebí Dàmọ́lá ti sọ ẹni tó pa Mohbad, Dàmọ́lá ti sọ bàbá bébì, wọn tí tó. Àwọn ọlọ́pàá Àbújá tí underground ní ọlọ́pàá tiwọn, tí wọn náà dẹ̀ ní ọlọ́pàá tiẹ̀ tó sọ pé ó máa rí i pé wọ́n ò fẹ́ sùn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ fáwọn tó underground, àbí ẹ máa carry go títí kò ṣùgbọ́n náà.
Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ tiwọn, so láwọn bó tilẹ̀ wù kó rí, kò lè gbé gẹ̀ẹ́sì mọ́ májẹ̀ tọ̀ yín. I'm being honest with you, àárín mi àtàwọn ọlọ́pàá abẹ yẹn ó ti padà gùn. Àwọn tó ń ṣiṣẹ́ ìdọ̀tí lábẹ́ táwọn tó tún lè ju àwọn ti yẹn tó ń wá wọn kiri. Ọ̀la pé gbàgbọ́ rí pé gbogbo yẹn ó ṣe máa fà kù sínú. It will causing rancor between myself and the investigating team. So I had to devise wisdom with my legal team and withdraw petition against the ọlọ́pàá obìnrin tó jẹ́ IPO yẹn. Orúkọ gbọ́dọ̀.
Tí mi sọ olóṣì. Ó ti gbàgbé pé kan tóun sọ nìyẹn. Ọgbẹ́ kú lọ́wọ́ mi gbogbo nǹkan tó sọ. Yẹ́n pé mo ṣe ní ìtì ọmọ pé ó ti sọ lé. Ó sọ tó ń ká lára gidi gan. Mo ìgbà ilé mi fi sẹ́ pé IG, Nigerian police, your office, I'm ashamed of your office. If tí Yomi bá máa sọ ọ̀rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu, wọ́n withdraw kí ni kò ní wọ́n ó ṣe IG gan ló máa petition IG. Mo dẹ̀ dúró di ẹ̀. Ṣẹ́rí, ó ń rún ẹnu jọ, ó ń rún ẹnu, ó ń rún ẹnu, ó ń rún ẹnu sọ̀rọ̀ ni. Torí olè, olè, owó ló fẹ́ gbà, olè. Olè wá ṣe bí pé wọn àtàwọn underground, under G, àwọn ti di pàdé nǹkan tó fẹ́ ṣe é sí ni. Olè, olè, olè láti Ṣómólú. Wọn láti Ṣómólú ló ti ń jalè. Wọn lè kówó sọ́wọ́, ó máa kú náà ni. Olè. So ọ̀rọ̀ tí ẹ wò lè dúró lọ́rọ̀ gbogbo nǹkan tó sọ. Ẹlẹ́nu dùn. Má bínú jáde. Fani.
Ṣé bọ̀bọ̀ yóò lọ́pọlọ 419 báyẹn ṣọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń jáde lẹ́nu bọ̀bọ̀ yìí?
Ọpọlọ 419 bèbí máa sáré ká àbí iṣẹ́ ọpọlọ 419 lélẹ̀ wàá ká ọpọlọ 419 wàá ti gbẹ́rù lórí ẹ̀ ti pẹ́ wàá fi fò.
Ṣe
Ní agbára láti máa ṣe pẹ̀lú tọ̀sán ṣe sòsè ṣe sítọ̀, wọ́n kàn ń gba owó, wọ́n kàn ń tọ́ àwọn èèyàn. Àwọn ta ni case gangan, àwọn tààrà bíi ti lọ fẹnu pa ọ̀tá wọn wọlé, wọ́n ti bá yí ara wọn jẹ́ síbẹ̀. Òun ló fi jẹ́ pé gbogbo àwọn tẹ̀ ń rí host yẹn tó ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn tó lọ fẹnu bàá jẹ́ bẹ́ẹ̀, ìkan náà ní gbogbo wọn. Ohun tó dé.
Ẹni sùúrù, Yomi ní àwọn táwọn ní case gangan. Ah! Báwọn tí Yomi ṣe jẹ́, ṣé wọ́n tún já lọ́ba ní wọ́n tó ní case gangan?
Àní àwọn wèrè yẹn wọn ọ̀dà ó ń pẹpẹ ló sí ọ̀rọ̀ yẹn nìkan lè kówó lè olófò. Ó lè lọ ṣiṣẹ́ ní bóòdè fòtútù lọ sí Texas, àwọn ibì kan wà tí tó gbóná bíi Arizona, àwọn ìyẹn ò lè lọ bẹ̀ tó bá pọ̀ fẹ́ lọ ṣiṣẹ́ cleaning bẹ̀, olófò ó lè.
Ah, ló ti lóun padà bọ̀ lọ́dọ̀ yín.
Olórí kọ́ wá wò ó tó bá jẹ́ kókò ṣe bọ́ọ̀rọ̀ pé ọ̀wá sórí TikTok ni gbogbo orú wọn yẹn àpapọ̀ máa gbé bọ̀dì sẹ́gbẹ̀ẹ́ ni, because iṣẹ́ tó ní involve ẹ̀mí èèyàn lèèyàn ṣe. Ẹni tó bá lè wo orúkọ tí.
To do some certain things, and trust me, we're going to be doing that the right way, and justice is going to come. So whatever the case may be, our lawyers are there. They've received a phone call from the office of the IG, and everything is going on, and I won't say more than that, particularly on the petition against Baba Mohbad. So it's very important.
Eh?
Nítorí pé irú Baba Mohbad èmi lọ́mọ ẹ̀kú, and where the fact of the case and the role he played is already presenting him as a suspect.
Eh?
Òun ló fi wà táwọn kan sì lè máa jókòó tó máa tọ́ra wọn. Mo fẹ́ kọ́ gbé case yẹn wá kó. Àbí tó máa gbé case lọ. Ṣèbí tó ló sì rí.
Àbí wèrè lélẹ́yìí? Báyìí bàbá Mohbad ṣe jẹ́ suspect, àbí olórí burúkú ni bọ̀bọ́ yìí ni? Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, àbí olórí ń ṣunú ni, àbó ya wèrè ni? Bàbá Mohbad jẹ́ suspect, ṣé ó mọ nǹkan tó ń sọ ṣá? Kó tó dé fìlà síwájú bí àwọn máa gbèrò ń ṣunú.
Ẹ̀bí victim bàbá yẹn lọ́mọ ẹ̀kú. Nígbà tí ẹ pé people are shying away from the real fact of the case.
Títí Kush, I don't, ó ní wèrè ọmọ yìí, ó dà pé wèrè tó wà láti kékeré wọn tí wò sàn. If Baba Mohbad is suspect, so who is, what about Adura Aloba and Wunmi Cynthia Adebanjo? Are they not suspect? Ó ṣe kọ́kọ́ lọ kọ́ àwọn tó wà nílé náà, olùsí olè, because Baba Mohbad gangan làwọn tó fẹ́ fún ẹ lówó tó fẹ́ yẹ kó mú. Olè. Ẹgbẹ̀rẹ̀ tí ń dáwọ́ owó yìí máa wọ basket lẹ́ ń kówó sínú basket. Ẹ mọ apẹ̀rẹ̀ àjàṣe. Baba Mohbad is a suspect. Is he in? Àbọ̀n Bàbá Mohbad gan ti ṣe mistake nígbà tó ń sọ fún wọn pé kán ti petition irú wẹ̀rẹ̀ Abọ́sẹ̀dé yẹn Adéyẹmọ. Ìgbà tó ti lọ sọ statement tó ṣì. Ó yẹ kó ti petition ẹ̀. Ó yẹ kó ti petition ẹ̀. Kó ní kó wọ́n ní nǹkan fẹ́ sọ̀rọ̀ jù ni. Ó yẹ kó ti petition ẹ̀. Báà ní débi tàbí lè ní. Ọmọ ṣe mistake náà. Àwọn wèrè tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀. Ó yẹ kó ti petition ẹ̀. Àwọn èdè tó pè yẹn, ó yẹ kó ti petition ẹ̀. Kó wá mú ẹni yẹn fáwọn. That's it. Ẹni àlèdélé àlèpèdè àlè padà dé láti ilé ẹjọ́ ká dọ̀rẹ́ ní ibo. This is a murder case. Wọ́n fi ẹ̀sùn murder case kàn yín nìyà. Ṣé if not so, ṣé lè yí ẹ̀kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yìí? Whether Baba Mohbad is a suspect. Ṣé yẹ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yìí? Ẹ wo, ẹ jọ, inú bí mi.
Even this one need to be petition. Ó yẹ kí àwọn
Ẹ bá wọn tó ń bá bàbá ṣiṣẹ́, bí wọ́n gbọ́ gbogbo rubbish tó ń sọ lẹ́nu. Àwọn tó wà pẹ̀lú bàbá ṣe bí wọ́n gbọ́ gbogbo nonsense tó ń sọ jáde. Náà lè take care. Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa.
Pé ìwà yẹn ó smart, ó máa ń yí ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀. Ó yẹ kí èèyàn máa gé á lọ sọ láàárín ọ̀rọ̀. Ó yẹ kí èèyàn máa gé ibi tó bá ti ń fẹnu kọ.
Ìyá Mohbad sọ ọ̀rọ̀ yẹn, ó yẹ kí ẹ ti ṣe kán ti pẹ́ tipẹ́ tipẹ́, but kí ni irú àwọn abẹ́ ṣe? Nígbà tó jẹ́ pé àwọn ní Oxford àti Cambridge ló wà pẹ̀lú bàbá Mohbad. Kí ni bẹ́ẹ̀? Ó yẹ kó ti wọ́n ti dé pẹ̀lú òṣì tó sọ mímí ìdá yẹn kò ní sí bẹ́ẹ̀ mọ́, kò ní sí bẹ́ẹ̀ mọ́. Mímí ìdá. Ẹ ti ní record petition ní fún nǹkan tó sọ yìí. Ẹ ti ní record. Today tí olóṣì yìí sọ̀rọ̀ eléyìí sìn, ẹ máa ọmọ àfa petition yìí pé bàbá Mohbad gan ti wá petition ìyá Mohbad náà for saying this. Bí a ti ṣe àwọn yẹn kí yẹn ti wà ní record. Mi ò mọ̀ bóyá ṣé o, but àwọn nǹkan tí ẹ kẹ́ ti ṣe kó ti wà ní record nírú nǹkan tó yí tírú Abọ́sẹ̀dé sọ yìí. Even Wunmi, ó yẹ kó ti wà ní record ti pẹ́. Wọ́n lò wọ́n lò ẹ ṣiṣẹ́. The only ẹ̀bá mi nìkan lèmi gbọ́ o, èmi ò mọ̀ mí ò torí mi ṣàjẹ́ nǹkan tí bá gbọ́ níta ni. Ẹ̀bá mi case yẹn nìkan ni mo mọ̀ ipò ti wà ní record. Kí ló kàn yín pé ẹ̀bá mi náà kọ́, family náà kọ́ ní gbogbo èèyàn? Ẹ wo, ẹ jẹ́ ń dákẹ́jàre.
A serious petition is on him, and it's our right to complain, and it is a right of the
Ṣé ti gbọ́? Ó ní a serious petition is on him.
Is to look into the matter speedily and ensure that there is balanced investigation and justice. At that point, he will be put in his place, and whatever the case may be, He would realize eventually that if he has case to answer, he won't be the one to dictate where the police will put the case, and at that point, we will be able to fully navigate towards
In his place. Orí ẹ ti dàrú. You have said it before when you were talking to Karimo. Ó ní ẹ máa yọwọ́ bàbá yẹn láwo. Ó sọ bẹ́ẹ̀ àbò sọ bẹ́ẹ̀. Ó sọ, you said it. Nǹkan tó ń try láti ṣe gangan ni, ṣùgbọ́n náà ti dójú tì ẹ̀. Wọnú nẹ́ńtítì burúkú èṣù wọ bàtà.
Ẹ wo Lizzy Anjorin. Ó ti petition, ó ti ní èlò tì nínú, ó ti wà éèdè Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó gan believe ó ti èlò tì kan tó débẹ̀ gan, òun gan ti dé, ó ti débẹ̀ ṣáájú o. Ó yẹ kó ṣe rí nìyí. And that is not a murder case. Come on. Ó ti débẹ̀ ṣáájú wọn. Tó bá ti gbé wá wá ní igbó tí wá, ó ti wá yọ rẹ̀ náà. Ó ti ní ká evidence wa. Sí evidence làwọn ọlọ́pàá ń béèrè lọ́wọ́ àwọn gbogbo àwọn Ìyábọ̀, àwọn wèrè, àwọn sadist yẹn. Bí a ṣe ń ṣe nìyẹn. But àwọn kan sọ̀rọ̀ àǹdí bàbá yẹn with nothing. Ẹjọ́ làwọn máa gbọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
They've tried a whole lot. The public failed to wake up so quickly. Ó pẹ́ kí public tó jí tán in majority. As fragments were messing around on social media and TikTok, acting and then trying to play. There are paid agents, there are double agents, and there are people that are just naturally ignorant. And all these things, ó kó ìfàsẹ́yìn bá cause of justice. So ẹni tó bá yẹn ṣe, kò ṣe bá mọbi tó yẹ ká lọ, kò ṣe bá débi òótọ́. Àwọn ara wa iná lọ máa dẹ sáàrin ẹ̀ tó fi ń baṣẹ́ ọwọ́ ara wọn jẹ́ láì ṣèyàn. So wọ́n máa ní kò rí ṣe. So kẹ́lẹ́ mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tí Yorùbá lóhùn tiẹ̀ nílò àbí tó ní. O gbọ́dọ̀ mọ̀, o gbọ́dọ̀ rí pé ó farabalẹ̀. Nígbà tádúrà bá pọ̀, ó máa tó táì kó tó lè sọ pé nǹkan báyìí wà, nǹkan báyìí ló ń bọ̀ délẹ̀ kọ́lẹ̀, because gbogbo àwọn tẹ́ ẹ̀ rí ọwọ́ tọ́wọ́ yẹn sì yọ ẹ̀ díẹ̀ díẹ̀ sì kù náà tó sì fẹ́ gbẹ́bọ̀dẹ̀ ọ̀ tó ń gbẹ́bọ̀dẹ̀ lọ́wọ́, tó jẹ́ pé later ló lè ṣe máa gbé alábàjọ. So èmi náà ara ń sọ. So it's very important to be calm, to be calculated until we get to that final onslaught. So now what you worry, I can just give you rest of mind. Don't be dismayed. Ẹ má ṣọkàn yín kúrò. Everything that should be done and to progress on the case is going down underneath. Like I said, in the case we should do as a human rights organization, I, as a face of the NGO, èmi ò dúró, mo pariwo síta bó ṣe yẹ kí n pariwo, mo engage àwọn activists tó yẹ kí n engage internationally, institution tó yẹ kí n engage mo ń ṣe tí ẹ tẹ̀lé lọ. Àwọn legal team gangan ló ń ṣiṣẹ́ tó pọ̀ jù báyìí. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ iṣẹ́ táwọn yẹn ṣe lórí social media. And
Iṣẹ́ kò ń ṣe iṣẹ́ tá a máa rí eventually ànírántà láti ìgbà wo ló ti wà lẹ́nu àwọn legal team. Òun ní legal team ààrẹ òkìní tó ń parọ́ yìí o. Ó ní NGO solely NGO onírọ́.
They're working And they're working well.
Olè.
But of course, I'm going to be posting. Let me see if I have this. If I can post it here. No, where? Okay, let me send it here first. Just a copy of that received letter. Then I want you all to just vote, not because I just sense of belonging. The letter sent, about post, in my own opinion, the petition against Baba Mohbad, petition, if I post it page by page, it will carry along a lot of media, a lot of individuals, a lot of justice seekers to understand too. So, but I want you all to advise, post it or don't post it. Let me just, so that it won't be like it's just my unilateral decision. But for the time being, let me post the acknowledgement at the IG
So embarrassing. This is so embarrassing. Seriously, it's so embarrassing.
So that it won't be like, though I will still read the petition, but it's important that we continue to discuss about it.
So that tí Bàbá Mohbad ọ̀fẹ́ náà bá fẹ́ rí. There are some petitions you just keep them quiet, and there are some petitions for the sake of public awareness, you throw them out so that the entire public can as well understand. Kí ni favour Blessing béèrè? Kí ni ẹ̀dínlọ́ kí ni favour Blessing béèrè?
Ọlọ́run èèyàn lórúkọ Jésù. Lórúkọ Jésù, Ọlọ́run á mú mi tó gbára Ọlọ́run.
Lọ́yà. Àwọn lọ́yà ló I promise Oladimeji Aloba. I will want his lawyers to speak up and I will make an attempt. But of course, they should criminally investigate him and add him to this already listed suspects in this case. And we're not going to be accepting.
Announcement, announcement, announcement. Nǹkan ò gbọdọ̀ máa báyọ̀ lójijì. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin legal team bàbá abẹ́yìn tẹ̀súmọ́ bàbá right now. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ look into Yomi o. Please look into him. Àwọn nǹkan tó ń ṣe, whatever stupid paper tó lóun gbé síta, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. So that you be ahead of him. Just like nǹkan tí mummy ti sọ sí. Please, please, please. Ẹ̀yin tẹ̀súmọ́ bàbá, I beg you in the name of God, because this is so embarrassing, it's so insultive for this guy to be talking down on this man like this. This is the person that lost his own glorious child. For this guy to be saying all of this bullshit on him, this guy alone need to be petitioned too. You need to put in his place. Olórí burúkú bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ ìbọ̀bọ̀ elébi. Thank you.
The fact that anybody should remove him. Removing him is why even gallivant. Ọ̀tọ̀ ni tó sọ fún public, ọ̀tọ̀ ni tó lọ ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́yìn. All those nonsense needs to stop. They should arrest him, detain him, question him, when necessary, charge him to court as well, and let him pay for the crime committed.
It's an insult for doing that. Wọ́n lè ṣe nǹkan kan fún bàbá Mohbad. Ṣé ẹ̀wọ̀n mi ò ṣe tiẹ̀? Wọ́n mi ò ṣe tiẹ̀ wọ́n. But èmi kàn ní pé bàbá Mohbad lè kó ti ahead of any one of them. That is it.
Yes, very insultive.
I am telling you guys on my honor, the police needs to investigate. Níbo ni Blessing ti rí oògùn tó ń jù sí kìíní ẹ̀? Under serious investigation, she will confess.
Orí ẹ̀ ti dàrú. Yomi, orí ẹ̀ ti dàrú. Níbo ni Blessing ti rí ritual tó jù sínú bẹ̀rẹ̀ kíní bẹ̀rẹ̀ grand Mohbad? Ó ti ìyẹn ogun dé kóòtù olófo. Ọlọ́pàá tó fẹ́ béèrè question yẹn gan, Ọlọ́run tó bá jẹ́ mi, tí wọ́n bá bí mí, màá ní nothing to say. Kán gbé mi lọ court. Nonsense, ọ̀rọ̀ ọ̀rọ̀ rúnrún. Kí ni Blessing lẹ́yìn tí Mohbad ti kú, àbí nǹkan tó pa Mohbad kan náà wá? Ṣé yẹn ló pa Mohbad àbí lẹ́yìn tó ti kú? Ìyẹn òpònú àpòdà. Mo fẹ́ rán ọlọ́pàá sí ọlọ́pàá béèrè ọlọ́pàá béèrè irú èrè kan bẹ́ẹ̀ lọ́wọ́ yẹn ní sọ pé I don't have anything to say. Kó gbé yín lọ court. Nonsense.
Tó ti di aṣọ funfun fún, tó ti di gbogbo nǹkan sínú kòkò, tó ń jù pẹ̀lú pósí lọ́sàn. All these things we want to know because we have seen it with our eyes. Tá bá ti fojú rí in the course of justice, we must not keep quiet.
Go and buy yourself Yomi.
Àwọn wèrè kan ló sọ̀rọ̀ ilé ìdí celebrity tó bá ṣe àwọn actress olórí burúkú yìí. Because all the nonsense they keep doing is that they want ọfẹ́ sórí nǹkan kodò. Nígbà tó mọ 23 years bá ti ń mọ̀ tó ti ń gbọ́ kó ju nǹkan lójú olórí. Ẹ wo, give me a few minutes, let's go on a musical break.
Pay that
Owó ló fẹ́ gbà. Kò sí nǹkan kan tó nítumọ̀ tó sọ. Owó ló fẹ́ gbà. Kò sí nǹkan kan tó nítumọ̀ tó sọ.
Ó tẹ̀ Àmì lẹ́yìn gbogbo petition náà, Blessing ló padà rúùpù wọn.
Cause violence, but still big me. You don't have to hustle before you win. You don't have to kill somebody before you see. We shall be proud.
Ó kù bá náà orí nǹkan rẹ̀ kò ṣe
Owó dẹ̀ lè go far. Without God, so mo dúró tolúwa, tó kò kí ń ṣerú wa. Even tó bá fún yín lábọ́ pẹ̀lú spoon ẹ̀ lè jójú wa. Èmi má dẹ̀ ti báyìí, látàyè láti láti, látàyè 1990 tọ́lú bí sí pátipátí. Èmi tí mo feel bad, mo dẹ̀ ti feel good. Now mo feel better, sùúrù lérè kéjì ẹlẹ́gbà. Torí pé mo wọ̀ nǹkan, wọ́n sọ pé mo wọ̀ ń drug, now mo wọ̀ on drug, life mi ò dẹ̀ ní kọ́ńtọ̀. Mo bá wọn ní Naija, mo tún bá wọn ní London, fún wọn ní KBK pọ̀ mọ́ láìsí.
Kí Ọlọ́run bá kó má jẹ́ kí ká ṣe àwọn Yorùbá tó ní. When we made effort, when we put up a press conference,
I don't know who sent you message.
Before the press conference, they tried to hijack the press conference.
Shut up your mouth. And I heard that they hijack you.
Press conference wọn ò yí ìdí kankan. But we know what we are pursuing. Àwọn ọmọ tó wà lẹ̀, they can see the deep, deep rooted seriousness. They know the sincerity in what we are doing. They can see the professionalism.
Ole chief.
Inú press conference yẹn, àdúrà ti jẹ́wọ́ pé èèyàn mẹ́ta. As you can see all the stuff here.
3 seconds video we no see.
Lọ ṣe lọ́dọ̀ Weston báyìí tí mọ̀mí ètò sọ pé wípé tí Yomi bá ṣe nǹkan kan dáadáa ni pé bóyá kò bá tó ẹ̀fọ́ àdúrà tó bá yẹ kó.
We no see.
So the police will have to help us to can you all see? Can you all see? Meanwhile, they will say, "Yomi ò jẹ́ kí àdúrà sọ̀rọ̀." I gave him the chance to speak. I believe on a very good day. Fídíò tí o ti sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad délé. Ẹ dẹ̀ ní old video ni. Oní kò ní ṣe pẹ̀lú kú Mohbad. You came to a international press conference, a world press conference that has to do with your brother, same father, same mother.
How's that international press conference ẹ̀ wá gbà mí?
Fóònù tó wà lọ́wọ́ Dàmọ́lá. Because this country is a joke. Ó ló wà lórí fóònù yẹn.
National press conference.
But ẹni clearly, àwọn mélòó ló wà ń bẹ̀? Some people ń bá yẹn, wọ́n tọ́ àwọn èèyàn ní Yomi ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀. Báwo ló yẹ fẹ́ kí ọ̀ sọ̀rọ̀ jù báyìí lọ? I play this back again. Come and see ọmọ ìyá ọmọ bàbá yàn. Ẹ ẹ fẹ́ lẹ́ẹ̀ni pẹ̀lú case Mohbad. Ẹ ẹ tí ìfura pé something terrible is coming. Tá a bá tètè ní ìpè ìdìbò. You be so surprised that at the end of the day, mo ṣe send ẹ sáwọn ọlọ́pàá Àbújá yẹn again lánàá. I sent it to them again.
Títí Kush, ibẹ̀ yẹn nìkan ló mú ṣe nígbà tó tí ọmọ yẹn sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn wá fẹ́ béèrè àwọn deep deep question. Ọmọ yẹn á jábọ́. Yomi ní, "Oh, no, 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 the case is in court, no, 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 no." Àti òun ló gbé ní ọdún tèmi bí òun ló gbé ọmọ yẹn lọ sí court. Kò ní ṣe wọ́n ló gbé ọmọ lọ court. You are just a witness. Nǹkan tó sọ fún wa yẹn. So why you did not allow him to talk? They ask him question. Ìwọ ló stop àwọn tó ń béèrè question, wọ́n ló ní, "No, no, no, má sọ báyìí, má sọ báyìí."
Sí court. Ṣé, hold on, hold on, ṣé Àdúrà ló gbé Dàmọ́lá lọ kóòtù?
Àdúrà ló gbé Dàmọ́lá lọ kóòtù, kò ń ṣe òun mọ́, witness lòun dì í. Ẹjọ́ ariwo olówó apá lórí 3 seconds. You are just ordinary witness. Lófo.
Ṣé mọ̀ pé ó bínú náà, ó bínú pé báwo lọ́ọ́ máa fòun ṣe witness? Ṣé mọ̀ pé ó bínú yẹn lọ́tọ̀, ó bínú gan lórí yẹn o.
Nígbà tó kó ṣe lọ lárí mọ́gìrì ní police station, àwọn alẹ́ ẹ̀kọ́ wá bínú fún táwa lájọ́. Ariwo tó ń pa níta lórí social media, kò ṣe báwọn ọlọ́pàá fa ìjọba. Kí ó bínú, bínú báwo? Ẹni tó dẹmọ fún yín tó wá ń cash out.
Olè ọ̀tàjé.
Iṣẹ́ ni wọ́n máa sọ pé wọ́n irọ́, ẹni tó bá ń parọ́, ó máa gbàgbé nǹkan tó ń sọ. Ó gbowó security, gbowó jíjì jọ. Àwọn security kan ló sọ pé wọ́n mú àwọn wèrè ẹranko méjì tó wáyé lọ. Ẹ wò ó, ẹ máa gbọ́ ló.
Bẹ̀bẹ̀.
Ó jáde, wọ́n ní wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Òun ẹ wò ó, yàtọ̀ sọ̀rọ̀ tó sọ tẹ́lẹ̀ o. He had the chance to speak. Fúnra ẹ̀, ó wà determine pé òun ò ní sorúkọ ẹni ìkẹta. Yet mi ò dúró, we didn't stop. With the support of the right people in the public, we went further. Ẹ bá gbàgbé pé lẹ́yìn ìgbà yẹn, that was when I took the case to Zone 2. That was where I extracted that information about Zomo. Ó ní ẹnì kẹta kò fẹ́ sọ. Àwa yìí náà ni o, kò ṣe pé orí social media ló ti mú wa o. And this Zomo had never appeared in any conversation whatsoever since. Yet, olè ló ń pè wá, owó ni Yomi wá. And then you now expect that somebody's son
Mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, ó ń jẹ̀rora. Ṣé ó ń jẹ̀rora ni? Torí kò yé mi. Spirit ti kúrò lára ẹ̀ náà. Bí mo bá lè ṣe wà yẹn, ó lè lọ síbòmíì. Ó ń jẹ̀rora. Ṣé ó ń rúra ń bẹ̀ ni? Èmi máa continue máa pè é ní olè. Gbogbo ètò ń ba àwọn tó pè wọ́n lélẹ̀, àwọn tó ń ṣe kinní kan, irọ́ ni. Fọ́mẹ́tì kò fẹ́ gbowó ni, olè ní olè. Gbogbo nǹkan tó sọ, mi ò rí nǹkan tó jẹ́ fact. Olè ní ẹ, olè. Olè. Tó bá ń sọ pé bàbá Mohbad, ìyá Mohbad ò mọ̀ ni. Ìyá Mohbad ò mọ̀. Ṣé o mọ̀ pé ó look suspicious? Ó wo ti side ìyá Mohbad, ó look suspicious pé ìyá Mohbad àti bàbá Mohbad délé ọmọ tó ti pa sílẹ̀. Ìyá Mohbad jókòó síta, obìnrin bìnrin ó dúró síta, kò wọlé. Obìnrin ta ló yẹ kó dún wọlé, kó fà, kó fọ́ wọn létí, kó mi Mohbad nílẹ̀ ilẹ̀, gbogbo ṣe wà nílẹ̀, kó mi jìgìjìgì wípé ọmọ mi ò kú. Ṣé ẹ lè petition ìyá Mohbad àbí kẹsù ìyá Mohbad? Ó ló suspicious, ó mọ kó tó gbọmọ yìí. Bàbá Mohbad nìkan ní ò pé olè, olè ní olè. Mo tútù sọ olè. Èmi ò ní wájú Ọlọ́run àtẹ̀yàn máa ṣe pé lólè ní olè ní olè. Jọ, kí ló fi gbogbo owó tó yẹ tó dá fún ẹ, kí ló fi ṣe? Òfin bribe ọlọ́pàá àbí òfin ra freezer fún ọlọ́pàá àbí? Ẹni pé lady yẹn ó máa ń ṣèdí wọn bá àti ẹ̀gbúrò ẹ̀ mọ̀ sí i. Ṣé iye bíbẹ̀ ló gbà lọ pẹ̀lú Kóredé wá sí second japa?
Ìgbà ẹ̀mú kan máa ń bí àwọn tó wà ní Nàìjíríà pé ẹjọ́, ṣé wọ́n fẹ́ pa yín ni? Wọ́n ní àkúsẹ́ tó fẹ́ pa wọn. Kí ni tó wọ́n fẹ́ pa bàdá Yọ̀mí? Ikú iná máa fi ń lé wọn kiri. Ó dẹ̀ tẹ́ ọmọ ẹ, ẹ̀fọn jẹ òun, ẹ̀fọn jẹ Kóredé.
Tí wọ́n bá pencil.
Ìyẹn ti tán Títí Kush ẹjọ́ ìyá rẹ̀ ti dé àtẹkùn tí wọn Títí Kush àti Títí ẹ̀rẹ́ máa ṣe.
Yes.
Ọyá ọyá, nǹkan tẹ́ bá nílò, ọyá ẹ play.
Níjẹ̀ sọnù.
Mo ti yẹ
Ẹ kọ́lẹ̀ o.
Ah.
Mọ́mí Yẹ́tì, ẹ kọ́lẹ̀ mà. Ìlú Làgòlù. Big Sister.
Mọ́mí Mummy ẹ̀gbọ́n.
Ẹ má pe mummy ní wò. This is ẹ pàlẹ́ mà mummy là fúnkì. Daddy DJ sọnù ló bá tán.
Mummy, mummy.
Mummy ẹ̀gbọ́n VDM. Ẹ kalẹ́.
Ẹ jẹ́ sọ nǹkan tó fẹ́ sọ, ẹ bá ti sọ.
Daddy bọ̀dá bè.
Mummy ẹ̀gbọ́n VDM, uncle ẹ̀gbọ́n VDM, how are you?
Fine. I'm fine. Okay, kò fi àmì. Fine.
How are you? Fine.
Mummy Títí kù ṣẹ́fà lẹ́mà o.
Mummy ẹ̀gbọ́n VDM.
Yàtí ń garaajì. Ẹ gbà mí o, àdúgbò wa mi mà rí búrẹ́dì store. Kí ló dé ojú òtútù ọjọ́ mélòó? Àwọn wèrè àwọn aláfiṣe. Ó fọ́ nìgan, mo ní kí ló dé, ṣé wọ́n ló ń jẹ́ lé tẹ́lẹ̀ ni?
Èyí mo sọ fún yín lánàá wípé mo wọnú store, gbogbo ẹ̀ packed ní. Ọmọ ọlọ́dún pé mo ra kọ́.
Àwọn oníjà.
Gbogbo mi ó ti pẹ́ mi tí mo ní ṣé 1, 2 days tó ń gba ṣèyí náà lẹ́fẹ̀ẹ́ ló lé lórí báyìí.
Oúnjẹ nìkan lọ́wọ́ rògbò ṣe wà yẹn, wọ́n rò tó bá múná lọ, iná yẹn ló wà lórí tèmi báyìí.
I'm telling you.
Wọ́n má paná lóbi gbàdúrà.
Báyìí lantern gbogbo ẹ̀ ni mo ti gbé sẹ́yìn candle. Gbogbo candle ṣọ́ọ̀ṣì mo ti kó jẹ. Mo ní wo.
Ah, ẹ̀yin tẹ̀ ti prepare. Iná yẹn ni mò ń gbàdúrà, ó gbọ́ ọ̀rọ̀ oúnjẹ yóò tiẹ̀ rí lè bá mélòó náà ní jẹ́rọ oúnjẹ. Iná nìkan máa pa. Bá paná
Bọ̀dá náà ẹ gbọ́dọ̀ ní propane nílé àti kíní rẹ mọ̀ pé ìgbà yẹn náà tí náà lọ gáàsì a lè dáná for one week gbogbo ẹ̀. Hòtẹ́ẹ̀ gan kún ni ẹ lè lọ, kò sí hòtẹ́ẹ̀ tó fẹ́ because wọ́n ti wà booked. Kò sí space. Tó a kàn fara yí inú ilé ń bẹ̀. Torí ẹ̀ ni mo ṣe like stove mi, gáàsì ni tó bá ti máa yà tán oven bẹ̀ máa ṣe kalẹ̀ inú ilé á warm. Bẹ̀tẹ̀ wọn tó máa ń lo electric yẹn à.
Gbogbo nìyẹn.
Ah,
Ó ń jẹ́ ká gun.
Inú gàràsì gan òde ṣe ń sá sí. Gàràsì
Ojú já nìyẹn.
Ìyẹn tí mo rọra sí laundry room báyìí tí mo ní.
Ẹ tẹ̀lé àwọn táàgì ń rò tútù bẹ́ẹ̀ yẹn tó wá jẹ̀jà lótútù kan wá jẹ́ wàá máa ṣe bíi pé ayé fẹ́ parẹ́.
Pẹ̀lú Dallas náà mi mọ problem wọn tó bá ti ní ìjà wọ́n ti bẹ̀rẹ̀ sí níbi.
A ní mo débi bread, mo kọ́ pàdé sister mi, sister mi ní kò mà sí bread ní bẹ́ẹ̀ yẹn, mo ní wọ́n lè lọ wò wọ́n lè Mo jẹ̀dẹ̀ bẹ́ẹ̀ mo láàárín ẹjọ́ kí ló ń ṣẹlẹ̀?
Àní store mẹ́ta ni mo lọ lánàá. Mo ń sọ fún yín lánàá náà, mo ní sọ wà pàtó pé ẹni tí ò bá ra nǹkan tó máa rà lánàá yẹn.
Ó ga o.
It is well. Wọ́n ti fún wa lọ́lùdé gbọ́rọ̀.
Monday gan-an, wọ́n ti ń sọ pé ó láìkí ká má ṣiṣẹ́ Monday báyìí.
Kò ń ṣe pé láìpẹ́ because no ó máa ṣe títí di ọ̀sán Sunday kò dẹ̀
Ara fẹ̀sì mi, ó wà òkè jàre.
Àbí ara fẹ̀sì mi kò ń ṣe pé ṣe wọlé Ẹ àwọn ló tún fẹ́.
Ṣé wà ní Monday? Ẹ wò sí mi ò fọ́.
Àbára fẹ̀sì mi náà.
Bọ̀dábè, tẹ́ ẹ̀rọ tutù, ẹ̀yin tí yín ó ṣú ọ̀bàjẹ́. Ẹ̀yin ará kínní, ó ṣú ọ̀ fún yín. Àwọn abáyé pé bó ṣe ń wò ó pọ́ sí kò má ṣẹlẹ̀. Gbogbo ọ̀tọ́ lọ́rọ̀ oúnjẹ tó ń ṣe bíi pé bóyá máa padà fi wọ́n rẹ́rìn náà ní sí ẹ̀ ó tán. Ẹ kú palẹ̀mọ́.
Àbí o.
Uncle ẹ̀gbọ́n mi
Mummy sister Tóyìn ti sùn tiwọn.
Ah, fine.
How are you?
Ẹ̀yin lè kẹ́ dáhùn padà. Ẹni tó sọ̀rọ̀ ló mọ̀. Àwọn ẹlẹ́sìn. Àwọn ẹlẹ́sìn dédé.
Uncle, how are you? Fine. Àwa là ń gbé.
Ah, Liam, Liam. Ọmọ rẹ̀ bí yán.
Gbogbo ọ̀nà náà ṣàfihàn.
Tó gbà wáyé ni.
Ṣá ah. It is well. Gbogbo ọ̀nà náà fi ń fọ̀sẹ̀ pọ̀ sọ́mọ yẹn lọ́rùn.
No, General Vegas wà ń bẹ̀.
Alọ́ba Liam.
Uncle General Vengeance, how are you?
How are you? Fine.
Bọ̀dábè, Bọ̀dábè, Daddy, Daddy General Vengeance.
No, uncle la máa pè wọ́n, uncle la máa pè wọ́n. Torí uncle ló pè.
Já sí ni.
Uncle la máa pè wọ́n.
Uncle,
Àfi daddy sí. Kò lè dùn, kò lè dùn.
How are you?
Bọ̀dábì àgbàyà ní àgbàyà.
Mommy, mommy, ẹ̀gbọ́n, mommy, uncle Yeti 70. How are you?
Ẹ nígbà tó ní ìyá tó kù. Báwo ṣe máa jẹ́ mummy òun? Ẹ gbà àgbàyà ni mí.
Mummy, uncle, Sister Tóyìn ti sọ.
Wọ́n ń pèpè ọmọ lọ́mọ ni pé tó bá dé kóòtù kó lè dán kú mọ̀.
Kó lè jọ ọkọ ẹ̀ mọ́.
Ah, Ọlọ́run ọba
Kókò má sọ pé àdúrà kó lè máa pẹ̀ òun.
By fire by force ẹ̀.
Torí àdúrà ló ń pè é, kò pé òun kú tẹ́lẹ̀, nísinsìnyí di ó láti òǹkú yẹn láti wá rí nǹkan.
Ọgbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ lẹ́. Alọ́ba nìyá.
Ní apá àbò tó ti ṣe.
What is your name? Alọ́ba Liam.
Tó bá in case tó bá wà ní school ni, tó bá wà ní school, kó má lọ gbàgbé ara, kó má lọ sọ orúkọ bàbá ẹ̀ gangan tó wà láyé síta. So kó má ah ní ọpọlọ ṣe gọ́ọ̀mù lè wọ́n máa gbé.
Ṣé wọ́n ti ní kó máa ṣọ́ọ̀bù nọ̀kù náà? Wọ́n ti ṣọ́, wọ́n ti pa fún pẹ́ pọ̀ sókè. Ọlọ́run, ah, Ọlọ́run dáríjì o.
Ó kó lè jẹ́ godmother yẹ́ ẹ̀ ló ń kọ́ ní gbogbo ẹ̀ tó rọ́pọlọ ọpọlọ jàgùdà wà lórí yẹn. Torí ààrẹ ni tó ń kọ ọmọ kékeré ẹ̀fẹ́, kí ló dé ti pọ̀ jù náà.
Mummy, ẹ̀gbọ́n, uncle Títí Kush, kí lẹ nílẹ̀ fún wa?
Okay, one second, mo ti rí tẹ́lẹ̀, mo tún stroke kúrò mẹ́gbà tẹ́ ṣe ń sọ̀rọ̀. Mo fẹ́ wá jọ ẹ̀ torí Yomi máa ó máa fix ara rẹ̀, ó máa ṣe ẹnu ẹ̀ bó ṣe wà, ó máa mọ̀ pé a weak, we are not a weak vessel bíbà yìí. A lè máa sọ̀rọ̀ o, a lè máa wò side ẹ̀, ṣé o lè máa ṣe tiẹ̀ la máa ṣe tiwa ni. But as long as tó bá ti ń wá fún Mr. Joseph Aloba, no matter what tá bá ń go through at that moment, a máa fi gbogbo nǹkan tá à ń ṣe lẹ̀, a máa wá fún ẹ back to back ni, because we are not here because of anybody. We are here because of him and because of his son, that he lost his son. So ìwọ ló mọ wàhálà tó kó rẹ bí akíwọ náà lọ pa ọmọ ẹ. Tó bá ti pa ọmọ ẹ, wàá mọ bó ṣe ń rí lára. Olóṣì, olófo, ìmọ̀ nǹkan tí bàbá yẹn ṣe fún ẹ. Ọ bàbá yẹn ń ta sí ẹ ní problem ẹ náà. Òun ló ránṣẹ́ kó lọ sùn kẹ́kọ̀ọ́ máa jẹ́ ẹni kójò máa pa ẹ̀ṣẹ̀ bí wọ́n lò nílé, wọ́n lò nílé mẹ́rin. Olóṣì, orí ká gbọ́ nǹkan tí bọ́sùn máa sọ nípa wèrè ẹ̀, olè, olófo.
Communication with that woman. Now, there are some things that happen between the woman and Yomi that Yomi refuse to talk about.
Mi ní fẹ́ lọ́rùn lọ láyé mo máa kọ́ra mú ẹ pa ni.
I don't want to talk about it because if I talk about it, it will generate to another fracas. You see, sometimes I am avoiding whatever, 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 because the people are so gullible. They don't want to hear, they love when people lie to them. There's a big thing that happened between Yomi and that woman. There's a big thing that happened between
Olóṣì, á gbowó lọ́wọ́ wọn, á tún bá wọn sùn, á tún máa bú wọn, ẹlẹ́nu bàjẹ́, á tún máa ṣe àìmọye àwọn tó ti ṣèjì táwa gan ò mọ̀. Mo lẹ́rù kó ti rí pátá pupa, kò ní sáwọn tó ń bá ẹni tó bá sùn ó tó pátá olè.
The two of them. I am in communication with that woman. Oh. I am in good communication with that woman.
Not vulnerable, boss man. I would say that the public is vulnerable and they want justice.
And when you lie to them, they believe it.
Yeah, they're very vulnerable because we really wanted this justice. But now, anyway, thank you very much for your time, and I'll give other people chance.
All right. All right.
I'm gonna
All right. Thank you very much, man.
Yeah, Osman, good morning.
Good day, sir. Good morning, sir.
Yeah, just want to chip in one or two things. Regarding the last question the lady asked about the getting the data.
Is this Chase man?
No, this is Illuminati.
Illuminati.
Yeah, just one of my other account.
So I just want to find out the issue of getting our information. Is Comrade Moses involved and Mr. Muyiwa? Or you're not?
Which one? Which one?
The one they brought out, the ladies quoting, information instead of.
No, Comrade Moses was not involved. Comrade Moses have access to the information. He knows what happened. He was not involved in the play, but I was not involved. We know exactly what happened. Okay? I am repeating it again.
Are you covering for Moses or
I am not covering from nobody. I am telling you what actually happened.
Okay. The reason why I asked,
Mr. Muyiwa was in the picture, but it is not the way it is in the open. It is not Muyiwa that brought the information of that woman out there.
Okay. Right. The reason why I ask is just to double confirm and double just to know.
If I decide to break it down, what really happened, it will generate into fracas.
Bossman.
I am see when I am see I have read this Justice for Mohbad. I know what really happened. Okay, it is now, like I said, it is not Mr. Muyiwa that brought out the content of that, I mean, address of that woman. That's what I'm saying. That those are the wrong information out there.
Okay. Let me
Moses knows what we
Let me tell you what I
You talk to Comrade Moses. Go and Yeah.
tell you what I know. I don't have to speak to him, right? Because you see, the problem we're having on this movement is have information to the public, and this is damaging a lot of individuals. And you don't blame anybody when they go out there and start going or moving mad. Because a lot of you guys know about what happened behind, but when you come out, you're giving us half information and you let us interpret it in our head. And you want to blame us? It's wrong. Now, me, I was on a platform, right? And the comment section, when Comrade Moses himself confessed to being part of those that went to that house.
He did not go there. I told you.
Hold on now. See, I just said to you now that
I saw the video. I was there. I saw the video you are talking about. Yes.
If you guys are giving us wrong information and wrong ayat.
Even himself, he went to rope himself. All right.
Wait, according to him, right, he said he was there and him and other person that hack whatever they hacked.
No, he did not say that. He said we. He was using we. We.
That's what I said. Now I said him and you know whosoever that he was there with, you understand? They went there to hack and brought out the information of that lady.
Okay. Now, okay. Now, I want to tell you the truth. Now, are you permitted to say the truth? I don't want to.
You speak your truth. The issue here is, why do you guys do all these things that you do to us, and you are blaming us not to react to all this information? Is it fair?
It's because, no, we did not do all that to you guys. It's because that some people trying to avoid fracas. I just told you that it's going to start opening up, and some people will call this, and then I'm you
Bossman, the time Moses said what he said is not today. He said it a long time ago.
Long time, I know, I know, I know, I know.
So if
the neighbor to Mohbad, the woman, because when I warned them the truth before, okay,
Oga, I'm listening.
Bossman, the time Moses said what he said is not today. He said it a long time ago.
Long time, I know, I know, I know.
So if he said it a long time ago, imagine the time he said it, and now imagine what that has done to some people's mindset.
Because he was using we, I was like, were you there?
He said he was outside with that person. If you have that chat, you can listen to it.
No, hold him. Hello, Dimu. Towards of money. He said the truth. You are saying the truth. You are saying the truth, but On the phone. We know what happened. And what the other party was saying was not the truth. Okay? It was Mr. Miwa that said they should go there. Moses was not there.
Bossman, good afternoon. Good afternoon. Why are you afraid of fracas? What is left that you're hiding?
I am not. I just told you that I'm not. I am just avoiding all this.
This is my issue with you from day one. As much like you, as much as I like you.
Always want me to talk. That is what you want to talk.
Hold on a second. Why you go they come out? You no tell anybody say they come out. Two people don't come here now. They look for you. I'm not going to be looking for you up and down. Yeah, sorry. Now, look, let's be frank. If you have anything that is detrimental to J4M that somebody is doing, by you not telling the world, you're not helping Mohbad. Let's break it down. What you're doing, number one, you are contributing to the mental breakdown of those who love justice for Mohbad, those who want this boy to get justice.
No, they chose, They chose to be eluded in the mental breakdown because when I told them, I warned them the truth before.
Oga, Oga, Oga,
Okay, but they chose to be on that part.
I'm listening to you. Let's take it from this morning, Bossman, from Illuminati coming up, what he's told you and what you have said yourself. Yeah, and I heard you talking to the other person that before him about something. I think it's Biodun Lawal had something to do with Yomi or something like that. If look, this information is public. We are here to gather information, dissect information, and cry out for justice to be done based on information. If you, the way you're sounding, Bossman, if you know, it sounds like you'll be the one who already knows who has the blood on their hand, but you don't want to say it. That's the way you sound. I know who has the blood of Mohbad on their hand, but I don't want to say it because if I say it, it will turn to fracas. Because some people like suspense. But what benefit is what you're doing to Mohbad and to those people that are frustrated daily, looking for the truth? Is Biodun Lawal doing something wrong with Yomi? Is Yomi doing something wrong with Biodun Lawal? Break it down. And like I always say, if you're not going to say, don't even go there, because what you don't know won't hurt you.
Hold on.
If you're not going to say, don't even go there. But you will go there and you want people to start doing their own investigation.
Okay. Now, Federal and African TV. The neighbor to Mohbad, the woman, I'm going to call her today. Hold on.
So if there's anything, Yes.
Hold on now. Hold on. Hold on. And I will seek her.
I'm holding.
I will seek her indulgence. I will seek her to bring out what happened during the time she and Yomi were discussing about this matter. Because she said that you people on Justice were not giving her listening ears because you guys just lie when people were lying to you. You love it when they lie to you. And people don't want to listen. They want to drag some things that doesn't matter. You will chase people that want to say the truth away. And that's why she has been in a communicado. You know, there are some things that happened. Because some people have sweet mouth, they just say things to you.
Let's have a correction of language. Hold on. You people is not just.
I'm talking generally.
You're talking to me now.
I'm talking generally.
No, two people. I'm talking to you.
No, no, I'm talking to general.
Two of us are No, say some people. That's appropriate language.
Some people. I'm not talking you. Okay, I'm telling you now. Hold on.
Listen to what you just listen to what you just.
African TV, Okay, now I have told you that I am not talking to you. I'm not talking to the federal. I'm talking generally. Do you get it now? I'm not talking to you.
But I'm just making a general correction.
Yeah, but I wasn't
Listen to what you're saying. You said Biodun Lawal said, yeah, okay, let me land. You just said Biodun Lawal said some people don't like the truth. They like
No, it is not Biodun Lawal. It is not Biodun Lawal. Biodun Lawal is not a neighbor to Mohbad. We are talking, you are the one that is missing two people together now. The neighbor is totally different from Biodun Lawal. It's totally different. Biodun Lawal Also stays in the estate.
That correction.
But her house, but her house and her street is like Oh my goodness.
Where I'm going is if the neighbor, man.
Her street.
Yes.
Like, go ahead. Talk and then let me talk. I will allow you to talk.
I'm listening to you.
Okay. Biodun Lawal.
Thank you. Thank you. Now, listen what you just said.
The estate. Okay, Something is lagging. It's like, is it your own side that is lagging that we're not understanding?
Maybe my network. Maybe my network. Maybe I'll let you go. Go ahead. Go ahead and do explain yourself. I'm listening. Go ahead.
All right. Yeah. Biodun Lawal stays in the estate. In the estate that she stays, her house is like 10 houses or 15 houses to Mohbad. She stays in the estate. But this neighbor that we are talking about, Gongon, that talks about the recording, stays, according to her, on the same street with Mohbad. Can you see the difference? So Biodun Lawal is different from the other woman. And there's another woman again that stays beside Mohbad's house that Yomi claimed that he went to go and knock on the gate. He saw that video when he was knocking on the gate. That is a man, not a woman. The woman that we are talking about was the woman that climbed on Yomi's platform one day when I was there. I was like, ah, the video, the recording, and I said that go down. So those are two different things. So the woman is totally different from Biodun Lawal. Now, so do you understand that part now, African TV?
Yes.
So Based on what you just said now, I will try to talk.
Go ahead. Go ahead.
Me and that woman talk to. Okay? And there are some things that happen between this man that we are talking about and the woman that the woman have not even said to the people in the public, that led to the issue of both of them having issues up between the both of them. Because what this person is saying is totally different from what she heard from the woman. Ó kàn fi àjàsà, àjàsà, àjàsà sí. I will try to talk to that woman so that it's not going to be that I am the one that is saying it. I want her to be the one to say it to the public. Because me, I know what happened between the two of them. The woman is a married woman. Her family are in abroad. So I'm just giving you the little bit of insight so that you use your own head to think about it. Me, I know me, I don't like break things down because whatever. I want the woman to now use her own mouth to say it. To the point that even her husband got involved in all these things that happened. So it's not 100% of what the other party is saying that is actually true. It is true that they sent people to Mohbad's house. According to what happened that very day. When, let me start, these are the things I don't want to talk about, but you people want me to go there, and it's going to start. I talked about this later in the past. When I talk about it once, I keep quiet about it. So if you like, believe it. If you don't like, believe, don't believe it. When Yomi went to Mohbad's house, and he came back, the woman came. Another money was sent to him to go back there. And that was the last money sent to him. It was 300,000. And the money was sent to him because I told Mr. Akin, there's a woman on the Yekudi's platform called Mr. Akin. He was aware of we going to Mohbad's house. So we all planned, because I discussed that on Yekudi's platform. So they were aware. So Mr. Akin, in his own account, sent 300K for Yomi to go back to Lagos to go to the police station. To the police station to The police station that refused to give Baba Mohbad the statement that he wrote that I told him that he should carry Mohbad to another station. But Yomi did not go back there. He still owing me money. He still owing Mr. Akin that money because the money was given to him and he did not give us. Kò wá jíṣẹ́, kò dẹ̀ lọ síbẹ̀.
Gbogbo owó kò
So when I was telling people, people just want to be in their emotions. They want to hear Yomi because they believe that Yomi is one
Yomi claim to be a celebrity.
that instructed him to go there. You don't want to believe him because he is the face that went there. And I made a very big mistake by telling Yomi to go there. I didn't even tell him to go there. He's the one that told me that he was just opportune to be on the phone. I was talking to Yeye Kudi. I was the one who brought Yomi to Yeye Kudi that we should support him on his protest. All right? It was on his protest. This case of going to Mohbad's house is something different that me, Yeye Kudi, and our platform, people in our platform that we are planning because of myself, Comrade Moses, we've seen the truth and we wanted to expose some lies on the CTC or that Wumi and others were claiming as if Mohbad's house is far away from the hospital. So we wanted to disclose the truth and that there were cameras around the house. All right. So but as at that time, myself and Comrade Moses, we were not in good terms. So I went to get somebody else, a journalist, to do that for me. Not Kikrao, not anybody, so somebody else to do that. So that day, I've already got that person. So I told you, Yekudi, the time that we could be online so that the person will be available. So Yomi started calling me, and I told you, Yekudi, Yekudi, Yomi is calling you. Do you think? And I don't want to drop the call from Yekudi. And I said, can I add that to this conversation? Yekudi gave me permission, and I added him to the conversation. So while we were in the conversation, so we kept on talking. The protest of his own protest that he wants to do in front of the rumor of the inquest, that he will need extra money to bribe the Agberus in the areas, so, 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 and so, and so. So that was what he came to discuss, and he couldn't bought into it. And then we gave him money for that. So while we were in that conversation, that was when I continued to discuss my whatever with Yekudi about how I want to send somebody to Mohbad's house. Then Yomi heard it. I was like, ah, boss man, boss man, ah, you can do it now. I said, ah, how can you do it? Ah, it's not me sending that person. You can do it, you can do it. I said, what do you mean you can? You are whatever. I said, ah, gbàgbé yẹn, gbàgbé yẹn, boss man, mo lè ṣe now. Kí ló wà ń bẹ̀? Máa ṣe. Person that he will do it.
Then pause. Ah,
I said, okay.
Jẹ́ ń gbọ́, mo lè ṣe ẹ mọ báwọn ọmọdé ṣe máa ń ṣe. Ah, má bá yín lọ, má bá yín lọ. Torí kí ni? Torí pé tọ́mọ kò tẹ́ bá fún àwọn lówó mọ́tò tàbí tẹ́ bá ní kọ́ lọ ra nǹkan, change máa ṣẹ́kù. Òun ni ájò tẹ̀rí tó ṣe yìí. Mo lè bá yín lọ, ah, mo lè bá yín lọ. Ẹ máa gbọ́ lọ.
And we succumbed that, okay, go ahead, go do it.
One
So I called the person. I said, okay, I just gave the person statement that come up, that somebody else will do it. That was how Yomi went. And we gave him money. He used Uber. The Uber took him from his house in Abeokuta to Ikorodu. When he got to Ikorodu, it was already getting to about 1 p.m. Hold on. Let me show you some videos so you will know that I am not lying to you people. Me, I will be talking. Sometimes I don't want to talk. I just don't want to talk. But bring evidence. Kò tí tó àsìkò kò tí tó ni. Mi ṣe tí gbé evidence kankan jáde síta. Except if I have deleted this thing. Just hold on.
Tọ́ lọ bí ọdún eégún àbọ̀lọ́ yìí.
You can also confirm what all this is from Arifa himself. Yeah.
Bossman, can I ask you a question quickly?
Go ahead, please.
Now, just like what African TV said now, it's like you ginger and you just put people on hanging. Now, you're not even sure whether I don't delete the evidence now. What of if, hold on, what of if they go rob you, then carry your laptop, then run? Evidence don't go be that. Then rob you, rob your phone. The evidence don't go be that. So I will get evidence.
Hold on. Hold on now. Even though, as I said, ask Arifa. Arifa was there. I want to show you where your man Arifa was standing in front of whatever. I just want to show you to buttress whatever I was saying. It's not really evidence. Okay. But it seems, yeah, it's not playing here. Let's hold on. Arifa is here now because Yomi went there that day, Arifa was there, so you can confirm what I'm saying from Arifa. And at that time, myself and Arifa were not talking with Yekudi based on the issue of spending as at that time. Just hold on. Just hold on.
Àwọn tó lọ invite Yomi gan, wọ́n regret ẹ̀, ó kú padà betray wọn náà.
Do you know how many stuff I have? I have a lot of files. I just deleting some of them here. But I know that I sent it to other people. I sent it to some people. Yeah. Okay. That's all done. Let me send go to other places that I send it to. And sometimes you will just, if you do not bring us this matter, there's no point of me. I thought I don't need it. That's why I delete them. Because there's a lot of files that is not needed.
Bossman, you can just speak instead of looking for file, if you can't get it, just speak to us. That was
Yeah. So yeah, you can also confirm what I'm about to say to with Arifa. Okay. Because when we never knew that Yomi too on the other side, he has called Arifa that they should meet in Ikorodu in front of whatever. So they met there. In fact, Arifa was supposed to follow Yomi to Mohbad's house without us knowing, because after what he got from us, he was discussing that with Arifa. We did not know on the issue of the Arifa. Okay? So it was Arifa that used his mouth to say it to us when he went to Yekudi's platform that he was in the picture. Okay, I just wanted to play you those things. It shows that I've deleted it here. So from Abeokuta to Ikorodu. So when it got to Ikorodu, it was already getting to like 2 or 3 p.m. And I said, ah, ilẹ̀ máa ṣú kó tó dé Lekki o, because of traffic. So by the time it got to Lekki, it was already getting dark. So we told the Yekudi to go live. So if you're on that live of Yekudi, you will see what happened there. Why? Because we were the one we instructed Yomi to go to Mohbad's house, and Yekudi's platform is where we want to do it. So when it was not late and people were attacking Yomi's phone so that he won't be able to stream some stuff, that was when he got to Kuramed and his phone just went dead. And there's no way we can go, and the show just paused in the middle. That was when Biodun Lawal stood up, because he stays in the estate, and went to go and meet Yomi there. You know? So that was how Biodun Lawal came into the picture. That's how Yomi came in. I mean, Biodun Lawal came into the picture of the stuff. You know? And that was it. So Yomi came back after he stays in Mohbad's house. I mean, after, because we lodged him in a hotel there. There was something that happened even the next day. We said, okay, why we're waiting for Yekudi? Yekudi was on Malabisha. Show. Why Yekudi? We're waiting for Yekudi. You do this. We were talking on the phone. You know, hold on. We were talking on the phone. You do this, talk to people, go to Kuramed. And there are some things that we said you shouldn't post on social media. It is meant for the police. It is meant for, because I didn't tell him that we are going to Abuja. He did not know anything about that. So he did not know what I was trying to collate all those things from. Okay? We're just like, okay, you just go there and all that. So, and because Yomi was the face that people were saying, they thought he was the one. So when he also saw the acceptance of him going to Mohbad's house, and started claiming that it was his idea. And when we started having issues with when the issue of money started coming in and he started putting his account there, I know I've been spending my money, nobody gave me money, I've been spending my money, and we're like, come, stop all these things. Some people that knows that we were the one that asked you to go to this place.
Start thinking that it is Bossman or Yekudi that is trying to use whatever. Why do you bring your account out? And people started putting money in the Bukky Jesse, everybody started putting, you have to give your money. I was like, Yomi, why are you telling people that you use your money? You didn't spend any dime. Money was given to you. The total amount that was given to you on all the period was 980,000 K. And I still have the receipt of me today. If you want me to bring it, I can bring it out to you. So it's not going to look like I'm trying to open old wounds. But if you said that it's necessary for me to bring it out, I can still bring out the receipt that was sent to Yomi. 900, if you add 20,000 naira to it, it will be 1 million.
No, what's fine? One sec. See, the issue here is this, right? I just want to find out about involvement of Comrade Moses.
Oh, back to it was Africa TV that take note. Now back to the Comrade Moses thing. Now the Comrade Moses thing is that Comrade Moses was not there. But because me and him was not there, because we know what happened. So he was using the word we, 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 we. But I think maybe you should just go and hold him. Whenever you see him, let him come and explain to you. Don't let me the one to say it.
He said, I was present. I'm quoting him verbatim. He said, I was present and the other guy. He was even saying, he was hitting his chest just like what she said. I was there. And the other guy, you know, that whatever, whatever, whatever.
He might be on the phone, not physically present. He might be on the phone. The phone.
Okay, Bossman, at the time, were you in Nigeria at that very moment?
I don't want to answer that question.
Okay. But
In Abuja.
How sure are you that he was not actually there? If you feel like he was on the phone.
Because I know that it was not there. Me and him and other people know that it wasn't there. I don't know why he said that.
Were you video calling him?
Hmm?
Were you video calling him or you were just on the just audio call?
Me, we never did a video call, myself and Comrade.
How certain are you that he was not actually there and telling you that he was in Abuja but be on the phone with you guys?
Because, well, I don't know about that, but I'm all 100% sure that it was not there. Trust me.
Can you testify to this in the court of law?
Yes. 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 I can. Because it was not there. Okay? I don't know what you want to get. I know that it wasn't there. He was on the phone. He was on the know of what actually transpired.
Okay.
All right. It was Mr. Miwa that played a fool. Okay, Mr. Miwa played a fool. Okay. And
So what do you think the reason why Comrade Moses was, I mean, was saying that I was there?
Because I believe that he was on the phone. Well, if you say that he wasn't there, that's why you should ask him. That if he said that he was there, ask him. Okay? All right. You need to ask him on that. I can answer that question. But according to me, the role that Biodun played, I think Biodun played a very good role. Trust me, Biodun Lawal played a very good role. And in the role where they released the information, I condemned it. Why do you have to release this other person's information? This thing that I talk about you, I have called the woman that her information was released, and I told her the truth. And I said I was going to bring her back here if she allowed to come to the public. I've told her all what I'm telling you right now, that I have called. I said I am on the know of what happened.
So, Bossman, what was the reason behind that particular act for into our data?
that act
What was behind that particular? I mean, I'm trying to find the right way to use it. What was the reason?
Moses does not know anything how they hack into the data. It was myself and Comrade Moses that was condemning when after we heard that they hacked into the weather, that how dare you guys do this? Because me, myself and him were on the phone and we were condemning.
Mr. Miwa also condemned. All right, and they gave the reason why they condemned. I mean, why they did that. It was on a good intention, but to the public, the other side trying to form it, use it against the intention or why they did that. Now, this is what happened.
Okay.
This is what happened. There are two different characters. There was a man that they went to press the buzzer. All right. There's another woman that claims to be a neighbor to Mohbad that lives about four, five, six houses to Mohbad. The one that they pressed the buzzer was like maybe second houses or third houses to Mohbad's house. So Mr. Miwa sent someone to the Mohbad's house. And what led to all these issues? And let me break this thing down. Like I said, this thing's going to create. I've talked about this matter. Who hacked into the data is when you need to ask Biodun Lawal. Okay? That is the part that you people need to ask Biodun Lawal. Okay? It is Biodun Lawal you should ask. Like, Comrade Moses does not know anything. He does not have any formal knowledge of that the hack was going to be hacked. The account was going to be hacked on. And I want to give you, hold on, I want to give you the reason why the account was hacked.
Hold on, when you go on like this, you are going to be longing the whole conversation, right?
I will.
Speak for your own self, because for me, hearing that Memory said he was there that day, right? I still
You are holding him. You are holding him for that, Sabi.
So you're now speaking for him that he was not there. That, see, I beg.
Okay. He will be the one to answer that for himself. I just asked.
Yes, you make decision on your own. Don't let anybody make decision for you. Okay? Think about your family. Àwọn ọmọ tiẹ̀, o máa fayé lẹ̀, o máa fa àwọn ọmọ yẹn lẹ̀ ni. Lágbára Ọlọ́run. Think nípa wọn. Má jẹ́ káwọn ìyá kan di ẹ̀ lọ́wọ́ mú. Say it as it is. Kó yọ kọ̀ọ̀kan, kó wọ ẹṣẹ́, kó wọ, kó kílẹ̀ ń pè, kó wẹ kọ̀ọ̀kan àtọ́ṣẹ́. Má tún jẹ́ kán di ẹ̀ lọ́wọ́ mú. Bó ṣe ń jábọ́ yìí, jábọ́ òótọ́, bí yàn sọ òótọ́, akú, bí yóò sọ òótọ́, akú, ṣùgbọ́n better kéèyàn sọ òótọ́ yẹn ju kéèyàn purọ́ lọ. Nígbà yẹn tá à ń sọ fún ẹ, tá à ń pè é, ó ní ẹnu wá ń rùn, ó ní ẹnu wá ń rùn. Wèrè tó gbé pọ́n sí i, Papariano, ṣé platform ẹ̀ ni wọ́n wó? Kò ń ṣe platform ẹ̀, but platform tiẹ̀ ló ti ní gbogbo nǹkan bí ibi ní gbogbo èèyàn fojú sí platform ti tiẹ̀ láti. Tó bá wùn ẹ́, kán tún yí mọ́ ẹ lọ́wọ́, kán ní à ń drag ẹ, èmi send the message ní ẹ̀mọ̀ kan tó ń pè ní dragging àti sending message across. Èèyàn mò ń ṣe ẹ ní ìpàkọ́ etí àbí kinní kan ló ń pè.
Etí ìpàkọ́.
The same thing I did for Baba Mohbad. Message ni, it's not about dragging. Ó better kíyàn yíwà àwọn èèyàn padà, kíyàn ṣòótọ́ nínú justice yìí. Kán gbébi tí mo ti béèrè owó àbí bí èèyàn tó fún mi lówó lórí justice for Mohbad. Àbí ibi tí mo ti ṣe ibi kán gbé síta. I always challenge anybody. Anybody, I challenge anybody. Bring it out. Tata ń sọ fún yín gbà yẹn. Ẹ mú wa bú. You are not like this nígbà tó wà lórí Facebook. Ó gbà tó kí Mohbad tó kú. Láti Àtọ̀dá, it's not like this. Ó wá débi torí pé o pe péjì àbí kìíní ẹ̀ ní olórí ẹbí, you think you are ahead of anybody. No.
Ọmọ kékeré lè correct mi tí bá tó bá tọ́ pé nǹkan tí mo ṣe wrong. Yes, ọmọ kékeré, ẹni tó kéré sí mi lè correct mi. Èmi ò, it's not about age. It's not about age. Èmi ò wo age. Age is a number. Téèyàn bá wẹ́gbẹ́, á lọ sí mọ́ṣúárì àbí kó lọ sí cemetery, á lọ, wọ́n tò wọ́n rẹpẹtẹ, ẹgbẹ́ mi wà ń bẹ̀. Ìyẹn ṣe pé kinní, but ká kíyàn try láti sọ nǹkan fẹ́yàn, èèyàn máa ń gbé wò ni, èèyàn máa ń gbé ọ̀rọ̀ wò ni. Kò ń ṣe pé kinní, kò ń ṣe pé I've done some wrong thing, and when people advise me, I listen to the advice. But tí bá wá rí pé the same people advising me, they are doing evil again behind me, wọ́n tiẹ̀ náà wọ́n kó má ṣe bí. Kò ń ṣe bias people. Mm-mm. Ẹni tó mọ ẹ̀, ọwọ́ ẹ̀ mọ́ tí mo rí pé yes, èmi náà observe ní ìṣọmọdé. Ìtàyàtì ó máa fò sí orí, ó gba ṣíà ní bí ẹni tó lọ sí shrine Fẹlá. Bó ṣe gba ṣíà sórí platform yìí nígbà tó ń rí ẹ lò, tó ń rí ẹ lò, wọ́n rò pé big platform káwọn lọ cash out lórí platform. And Yomi, ìgbà tó ń gba owó, kò mọ̀ yí pé rubbish ni àwọn fans àti kìnní gbà yẹn. Yomi ò mọ̀ gbà yẹn. Yomi ò mọ̀ pé wọ́n lè wẹ, wọ́n lè sanwó sóun lára ń gbà yẹn. Tó ti rí bí ilé ayé ṣe rí nìyẹn. Tó bá ń ríyàn lò, kò sí wo wọn á ní ẹ tẹ̀mí mọ́lẹ̀ kẹ́ kọjá. Ilé ayé lórí yẹn. Tó bá ń yíyàn, kéèyàn ara máa fojú ẹ̀gbẹ́ wò wọ́n báyìí ni. Tó bá yíyàn, máa fojú ẹ̀gbẹ́ kan wò wọ́n báyìí pé èèyàn máa ń fi àyè ìjà sílẹ̀. Òun ni nǹkan tó ṣe, ó ti farálẹ̀ jù, ó farálẹ̀ gan-an gan-an. Tó bá gbé nǹkan bá gbà yẹn, you don't even question Yomi. Ìyẹn ló ń bírò èmi yìí nínú àtàwọn èèyàn kan. Ọmọ ẹ̀gbọ́n àkọ́bí ẹ̀gbọ́n ilẹ̀, Yomi ò lè sọ̀rọ̀ fún kó má question ẹ̀. Tó bá ṣe gbé wá níwọ náà ṣe máa gbà á. Mo wá wò pé ńgbà tó dé láti Nàìjà ń sìn, ó dà pọ́n ti ṣoògùn sọ̀yè fún ẹ. Sorry o, mi bú ẹ o láti o, má bínú o, my brother, because nísìnyí brother mi ni ẹ, torí mo rí pé yes, òun fà gidi gan. Èmi ò ń sọ pé èmi ò ń gang fight o, mi ì dẹ̀ ní kó bẹ́yàn jà o, but say the truth. Ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ó tọ́. Mi ní kó báyàn jà torí táwọn wèrè kan, àwọn tó jẹ́ pé ọpọlọ wọn àtẹ́lẹsẹ̀ ló kó sí wọn tẹ̀rìn ni. Wọ́n ní ẹ àwọn tí bàbá wọ́n fẹ́ jẹ́ kọjá. No, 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 no. Someone like me, I'm sending message to you. Má bá anybody jà, but sọ bó ṣe jẹ́. Má jẹ́ kán kó gbó sí ẹ lápò. Àṣírí ẹsẹ̀ mi mo nà àṣírí yìí, ẹni tó rí máa ń fọ́ kó lọ sẹ́rí mọ́ ògiri.
Àṣírí ńlá.
Má jẹ́ kó gbó sí ẹ lápò. Tell me with my full chest. If you have anything about me, bring it out. Mi tọrọ jẹ, bọ̀ mo yó. Mo lè méjì lòun. Ilé ayé lórí yẹn o. Àwọn tó sì wà pẹ̀lú ẹ̀ náà, irú olóbò latrine, olóbò toilet, ìyẹn ò ní kò ní kúrò lórí kíní bó ṣe máa.
Máa cash out to kó dẹ̀ máa gbóbó ọ̀fẹ́ fáwọn gbogbo ọkùnrin tó wà lórí Justice for Mohbad. Ìyẹn rí ẹ lóní o, má rò pé ó fẹ́ràn ẹ o. Àṣírí tí mo sọ fún ẹ nìyẹn. Ìyẹn bàbá ńlá user ayé àtọ̀run. Bí ní ọ̀dọ̀ wa tó bá ní kó send account ẹ̀ sórí DM, bó ṣe máa gbà náà nìyẹn. Kó dẹ̀ wá máa pín punani ẹ̀ kiri títì. Ẹni tẹ́ pa ajá ti gbé dùn ẹ̀ lọ. Ìyẹn dá màmá tí tó pé rẹ̀ ní màmá tí. Tí wọ́n ló lọ ṣògùn lọ́dọ̀ babaláwo àdáfà kan. Màmá tí. Àwọn yẹn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ojú ẹ̀gbẹ́ báyìí ni kò máa fi wò wọ́n láti wọ́n wá bà platform ẹ̀ jẹ́ ni. I'm one of the people to join platform yìí. Mo máa ń sọ, kò ń ṣe pé mo ń ọ̀dọ̀ ẹni mo ti kọ́kọ́, ọ̀dọ̀ ẹni mo wá direct. Èmi ò ní sọ pé irọ́. Ìgbà tí mo dé TikTok, ọ̀dọ̀ ẹ gangan gangan ni mo wá direct. Ni mo fi ń ráwọn èèyàn bíi Tóyìn Pépéré, then Ish, Senator Ish. The reason why mo máa ń sọ ti Senator Ish yẹn for tó fi attract mi gbọ̀kọ̀rọ̀ títò, wọ́n máa ń gbé fọ́tò Mohbad sẹ́yìn nígbà yẹn, bọ́tọ̀dọ̀ láti ní èmi kọ́kọ́ lórí TikTok. A máa ń ṣeré gidi gan-an. Kò sí gbogbo àwọn wèrè yìí, Perry Àyànfẹ́, gbogbo wa máa ń ṣeré. Even that single kí ló ń pè connect here on Sunday, àwa ta náà kan lé gan la máa bẹ́ sókè, àwa la máa access àwọn tí tó ń wọkọ̀ àtẹni tó ń wáyàwó. You understand? Your platform is so lovely that time. Your platform is so lovely. O kò wá jẹ́ káwọn olè gbàràwò bá ń sá àwọn bẹ́gibẹ́gi, àwọn I never shop kọ́ wá bà platform yìí jẹ́. You need to talk. Speak out. Don't let anybody hold you. Baálé ilé èèyàn kan ní ẹ. Ṣé o mọ̀ pé òun dọ̀tí ìyàwó tiẹ̀ ní Bílíkì? Ó ń dọ̀tí ọmọlédè yẹn. Ọlọ́run, ó ń dọ̀tí ẹ̀. Ọ̀tọ̀ ni màá sọ fún ẹ. Please speak out. Don't let anybody hold you. That Adewumi and be renewed. Ìkà ni wọ́n if they are holding you at this stage. Kò yẹ kán hold ẹ. Baálé ilé ní ẹ̀ náà. Tí kò bá ń ṣe márì, kò ti bímọ náà. Àti fún ọ̀ṣọ́ kékeré náà. Nǹkan tó bá wà lọ́kàn ẹ̀ sọ, torí kí lorúkọ ọmọ yìí, ọmọ olè olè tó kó fóònù méjì dání, ó lè Yọ̀mí àti eléyìí onímú bíi mú Volkswagen number 3. Wo láti èmi mọ̀ pé nǹkan ti lọ bí wèrè bẹ́ẹ̀ yẹn. Láti sinẹ́ yóò tó bẹ̀rẹ̀ nìyẹn tó máa dúró.
Rárá.
Calm down, Láti. Calm down, calm down.
Jẹ́ bá mi sọ ní èyí, jẹ́ kẹ́ ẹ lọ fi irú ẹ̀ lọ yìí oníyà mi ò ní jẹ́ rárá. Àwọn tó
Hold on, Láti. Sọ́ngbẹ̀yìn lọ àwọn ẹranko yìí, especially this ẹranko expander àbí kìlọ̀ sọ́gbẹ̀yìn lọ báyọ̀ tó wà lórí platform, torí pé àwọn eléyìí wọ́n lè gbàbọ̀dé, àwọn ti gbàbọ̀dé, àwọn tó gbàbọ̀dé sórí platform nìyí. Ìwọ tó ní platform tó wá ń bá wọn wá báwo wọn lọ bá Madam Adéwùnmí.
Àwọn olè.
Yóò ti rí pé àwọn tutututututututu nígbà táwa wà bẹ́ẹ̀ kò rí báyìí. Mo dẹ̀ ṣe máa sọ even ẹjọ́ máa sọ ti bẹ̀yìn náà, ẹjọ́ máa sọ bẹ̀yìn náà. Àwọn eléyìí wọn cash out ní bọ́ tó faralẹ̀, ó ti rò pé yàn ni wọ́n. Tọ́ba ti ń bú bàbá, inú wọn náà máa dùn. Ó rò pé yàn ni wọ́n. Nǹkan tó máa jẹ ló ń bá ká. Ẹni tó wà Nàìjíríà kó better jẹ ẹni tó wà lóyìnbó lọ. Ẹni tó wà Nàìjíríà tó ń ta kórópè, tó ń ta pure water, ó better ju ẹni tó wà lóyìnbó lọ, because irú example wọn ni ẹ̀spáyà yìí. Ọkọ̀ tóbi ní òjẹkújẹ ló ń jẹ, kò jẹ good healthy food o. Tó yọ ọkùn kalẹ̀, kò jẹ healthy food. Ọkùnrin kùnrin tó tó yìí kò jẹ oúnjẹ gidi.
Bọ̀dá Expander, ẹ má bínú.
Kò ṣe ìrìn, kò jókòó, ó kàn máa jókòó sí ibì kan ló ń jókòó sí.
Ní bàbá.
Bó ṣe máa irú eléyìí á ti máa lo jìbìtì ní àwọn èèyàn á ti mọ dáadáa irú àwọn eléyìí tó jẹ́ pé owó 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 lówó gbàgbàgbà làwọn ọmọ bá jẹ́ pé fún wọn fún wọn fún wọn.
Sọ bill tiẹ̀ o.
Ẹ jẹ́ agbọ́kọ̀ tí láti fún wọn.
Irú ẹ̀gbọ́n mi ò dá wọn lóhùn, mi ò fi irú ẹ̀ lọ màmá yìí.
Àwọn aláìní.
Mi ò ṣàgbàná fún un nítorí pé wọ́n ń ṣàánú yìí ò mí pé bóyá káwọn máa gbé bùkátà eléyìí. Yọ̀mí nìdówó ẹ̀ẹ̀kan gbélẹ̀ Yọ̀mí lẹ́yìn tá a ti dá owó fún yín bì báyìí.
Imagine.
Èmi mọ̀ pé torí Yọ̀mí náà lè ṣe áńgàrà sáàrin wa, not torí tèmi ẹ tó.
Bọ́lá tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀, ṣe bí nǹkan táwa ń pè ṣàìkíyèsí nìyẹn. Ìwọ bá dá wa lóhùn tí ó rí ènìyàn tó ń wòyàn lókèrè, tó ń wòyàn ṣọmọ pé kéèyàn wà lókè bíi balcony, ẹni tó ń wòyàn látòrí balcony sí compound nílẹ̀ ilẹ̀, ẹni yẹn ló ń rí ilẹ̀ dáadáa ju ẹni tó wà nílẹ̀ ilẹ̀ lọ. Èèyàn tó wà lókè yẹn ló ń wo, ló rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀. Tí wọ́n bá wo nǹkan táwọn aṣọ ń gbà yẹn tó wọ pé ah, fáwọn people yìí tó ń pariwo, tó ń pariwo, ó máa ní reason, but o kò ṣílẹ̀kùn ẹ̀ lẹ̀ ní gbaragada, ó tilẹ̀kùn mọ́rọ́ àwọn eléyìí, kò filẹ̀kùn mú wọn lọ́wọ́, kò filẹ̀kùn mú wọn lẹ́nu. Àwọn eléyìí ìbẹ́ bá jọ wà ń biṣẹ́, bó ṣe máa lé ẹ kúrò ń biṣẹ́ ni. Ìwà yẹn ló ti wù yìí, ìwà ló ti wù yìí lórí platform tá à ń ṣe justice for ọmọ 26 tó pa sínú ilé. Ìwà ló ti wù yìí, títara wọn lọ́wọ́ wọn kọ̀ọ̀kọ́ bàjẹ́, wọn kọ̀ọ̀kọ́ bàjẹ́. Gbogbo everybody ló máa lọ pé tán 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 tán. Nítorí mo fi sọ pé that woman, that madam Adéwùnmí tó tọ́nà lọ pè tán fẹ́ tọrọ 8 million kan yá 8 million. So ẹ jọ, ṣé ọmọ tí wọn ló kú ni àbọ̀mọ Mr Joseph Olúwabámiwò? Ṣọmọ wọn ló kú? Nǹkan tí mo sọ nìyẹn láti bíkọ́ tá a bá wo ká gbé sílẹ̀. Ẹ jọ, ṣọmọ wọn ló kú tó ń yá owó eight tó bàbá tó yá 6 million nígbà tó dé bẹ̀rẹ̀ sí ń dánwó, bàbá sanwó yẹn padà bíkọ́ bàbá ò tọ́jú owó, wọ́n fẹ́ fi ṣẹjọ́ lórí òkú ọmọ wọn, because shock ni òkú Mohbad. Kò ṣe pé wọ́n diagnose Mohbad bó máa kú níjọba yìí. Nítorí ẹ̀ ni mo máa ń sọ pé kò sí pé ṣe lè sọ̀rọ̀ sí bàbá yẹn. Ẹ jọ, ṣáwọn méjì wèrè, àwọn olè méjì yìí, ṣé ọmọ wọn ló kú tó fẹ́ lọ yẹ 8 million tó fẹ́ fi ṣẹjọ́? Ṣọmọ wọn ló kú? Jasmine pọ́n máa rí profit lórí ẹ̀. Èmi ìṣàlè lọ yá o, àfi tó bá yẹ pé wọ́n fẹ́ lo jìbìtì fún lady woman tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Àwọn fẹ́ fowó yẹn ṣe dọ́là.
Because èmi ò gbọ́ rí láyé mi.
Wọ́n fẹ́ jọ pọ̀.
Ní á dúró tì mí. Ó ti ń sìn wá dúró tì mí.
This platform, it came here where we talk about these things. Do you understand? And I come to understanding that some
Tì mí. Ẹ wá gbowó kékeré, adúrú owó yẹn lè fẹ́ gbà. Ẹ tí ẹ gbowó kékeré lọ báyà yẹn. Ẹ wá gbé adúrú.
Làtìgbà táwa ti sọ á ti mọ̀ pé ó lè ní wọn òrò àwọn méjèèjì kan tó ṣomi fún bí mú òrò, ó lè ní wọn. Àwa ti mọ̀ pé 19 ni wọ́n sọ fún wa sẹ́ẹ̀ láti ìwọ ló gbọ́ràn. Máa go back sọ́dọ̀ jí Naija báwa báwa brother mi lẹ́gbàá. Dí Naija ti wá sórí platform mi, ó ti ní ó lè ní ọmọ ní Ṣómólú Bàrígà. Tọ́ba fowó, tọ́ba kówó fún, ó máa ná jẹ ní Yomi Fábíyì ló ń jẹ bẹ́ẹ̀. Ó lè the same Yomi Fábíyì tó lọ bá Kàrímọ́ àti the music pa. Ó lè ló máa ń behave bẹ́ẹ̀ yẹn torí ẹ̀yin wèrè tẹ́fẹ́ tẹ́ máa ní kinní kan, kíni bàbá Mohbad ṣe? Torí bàbá Mohbad ní authority, bàbá Mohbad ní Lagos State Government tí case Mohbad wà níwájú wọn. Bàbá pọ̀ owó, ó kàn sọ̀rọ̀ kan níjọ́ tó come on live nígbà tó lè Yọ̀mí sọ yìí pé Fi ọjọ́ kan sùn cell rí tó ló fẹ́ wá cash out, torí pé ó fẹ́ wá cash out. Bàbá Mohbad ní òun ò rí iṣẹ́ tọ́lọ́pàá ń ṣe, òun wàá mọ ọlọ́pàá tó ń bá Yomi ṣiṣẹ́, bọ́tẹ̀yìn kan á ní ẹ máa fi bàbá Mohbad. Ah, ṣé àwọn òkè ṣá tẹ́lẹ̀ mọ́ pé ẹjọ́ mo fẹ́ mo sọ fún yín pé mo challenge yín. Result tí Yomi ti ṣe, nǹkan tí Yomi ti tó ti gbé yín débẹ̀ gbé jáde. Yomi lọ sí ilé Mohbad. Ṣé rò pé bàbá Mohbad náà lè wọnú ilé Mohbad? Ṣé rò pé bàbá Mohbad náà lè wọ ni? Mi mọ bí ṣe máa ń rorí. Ṣé mọ̀ pé bànújẹ́ ni fún bàbá Mohbad kó wọnú ilé yẹn, ilé tó ti lọ ń kí ọmọ ẹ̀? Ṣé máa ń rorí yín ṣá? I don't know how you people talk. Tẹ́ ṣe máa ń sọ̀rọ̀, mo wò pé ṣé human being ló sọ̀rọ̀ àbẹ̀ranko? So ẹ ṣé kí bàbá Mohbad kó lọ sínú ilé yẹn bí Adé Abọ́sẹ̀dé Adéyẹmọ bó ṣe ló ń ṣe, bó ṣe ló ń kí lẹ máa ń pè tẹ̀mù, kí ló ń pè tí Wùnmí ṣe tó máa ń tí èèyàn bá kú ẹ́? Tó yẹ kí Abọ́sẹ̀dé Adéyẹmọ kó jókòó sínú ilé yẹn tí kò bá ń ṣe nǹkan tí kò bójú mu nílẹ̀ Yorùbá? Ìgbà tẹ jẹbi yàmi yíya tí yẹ gbẹyẹ, ta ni kò lè wọnú ilé Mohbad? Ta ni inú ilé tán ló rent tó dẹ̀ jẹ́ pé òun lónìí tá àti rí landlord ń tà? So ẹ expect bàbá Mohbad kó wọnú ilé yẹn? Ẹ mọ̀ pé bànújẹ́ ló jẹ́ fún èyí. Ẹ burú ṣá. Tẹ bá sọ̀rọ̀ ń gbà mí, máa wò pé ah, ṣé ẹ̀yin pípé ẹ̀ ń lórí ká tó sọ̀rọ̀ ṣá? Yorùbá dẹ̀ lẹ sọ jáde lẹ́nu nílẹ̀ Yorùbá tó yẹ kó rí bẹ́ẹ̀, tí kò bá ń ṣe pé Lagos State government tí kò fún wa ní justice tó yẹ kó fún wa. Lagos State government náà ṣe needful, náà ṣe thoroughly investigation. Yẹmi, tí kò bá ń ṣe pé ìka abiyamọ ni most of you. Yẹmi ẹ Yẹmi yẹ sí yẹ, ìyẹn ni justice ni. Yomi lọ sílé Mohbad. Inú ilé Mohbad bá lọ ti ṣe 1 year birthday Liam tí gbogbo ayé lọ́nù ẹ̀, tí ìyá Mohbad kan jẹun bí ẹni tó yẹ kó fẹ́ ọ́n dájọ́ kú fún. Nílẹ̀ Yorùbá, ṣé yẹ kí ìyá Mohbad wà mẹ́yìn? Nonsense.
Ah! Ẹ wá mẹ́mi lẹ́yìn burúkú, ẹ wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá Yọ̀mí wá ń drag mi bí ẹni pé bóyá mi ò ní nǹkan tí mo lè sọ. Àbọ̀dẹ̀ ni mí ni. Àbí question tí mo béèrè lọ́wọ́ Yọ̀mí pọ̀. Lọ lẹ́tà tí president fi respond kó sọ, ìwọ ló sọ pé president ti respond. Ó wà lọ́wọ́ ẹ̀, kó o lè fi hàn mí o. Yẹn ló yẹn wàá sọ̀rọ̀. O gbọ́.
Yes, father. Wọ́n ní àwọn méjèèjì sẹ́. Kò yé ni, kò mọ̀ wípé Nàìjíríà tó lọ ti lọ ṣoògùn sọ̀yẹ̀. Mi ìbú ẹ o, torí nǹkan ìwọ náà ti round table. Mi ìbú ẹ, kí ìwọ náà kó flashback ní last year. Ṣé ìwọ gan ṣọ́pọ̀lọ́ ẹ̀ gan jí? Bí wọ́n ṣe béèrè irú question yẹn lọ́wọ́ yọ. That time, tó bá ṣe gbé wá báyìí ló ṣe máa bá gbà gbìgì, ló máa pa àwọn fans ẹ̀, ló ṣe máa gbà jìgì. Mo sọ pé bóyá Nàìjíríà tó lọ, wọ́n ti ṣe oògùn sọ̀yè fún ẹ. So ọpọlọ ẹ ó ti wake. Ní ìbú ẹ o, ọba dẹ̀ ni mo bú ẹ, wàhálà àti ti yín àti ti gbogbo wọn ni mi jẹun lábẹ́ anybody. Bó tọrọ kò ní ní ká má sọ. Torí that time you don't behave like this. Kí ni yẹn máa ń kà wá lára gbà? Láti a máa pariwo ní fò. Báwo ni Wùnmí Yomi ṣe máa wá sí platform ẹ tó kàn máa sọ̀rọ̀ tó lè gbàjẹ́ bẹ́ẹ̀? Bá ṣe ń pariwo nìyẹn, bó ṣe ń ká wa lára nìyẹn. Ó dàgbé kí n rí ẹ kí n fọ́ ẹ ní etí Ọlọ́run láti sinẹ́. Ló ṣe rí fèmí nìyẹn o, kí n fọ́ ẹ ní etí kó ìgbẹ́ láti wake up. But ogun ti bàjẹ́ náà ni. Because mi rò pé lásán ní àwọn èèyàn kan ṣì máa sọ pé Yomi gbé nǹkan dání. Yomi gbé nǹkan dání. Ẹlẹ́kẹta tí Yomi máa já parí. Yomi gbé nǹkan dání.
Òun lòun fi escape kúrò Nàìjíríà ní alákọ̀ọ́kọ́. Àwọn náà dẹ̀ ló tún lọ bá Nàìjíríà. Wọ́n fẹ́ pa ọmọ ẹ̀ nígbà yẹn, ló tún gbé ọmọ ẹ̀ padà sí Nàìjíríà. Nítorí pé you listen to people a lot. Ó jókòó. Tó tẹ̀ jẹ́ pé wà á ti Bílíkì lẹ́jọ́ wà nínú ilé, kó bá Bílíkì sọ pé, "Ah, nǹkan báyìí ló máa gbé wá, nǹkan báyìí máa ní Yomi sọ àdè ìkọ̀ọ̀kan owó kan láti dá kó máa mo mọ̀ pé Bílíkì á sọ pé no, ẹni kan má dàwó lórí platform yìí, bó ṣe máa sọ fún ẹ̀yìn. Àfi tó bá yẹ pé Bílíkì náà ògùn ràn ló kù, because the way you are behaving that time, ah, it's not normal. Ìsìn ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó ti jí. Wake up, wake up.
Bọ́lẹ̀ ó bínú bọ́lẹ̀ bíbá ọlọ́kan láìṣà. Ṣé Stupid question pé ṣé part of wàhálà tí mò ń ṣe ń bíbá ni mo béèrè.
Oríṣiríṣi. Àbí o.
So we fail to realize the fact that it's not about me, it's a public matter. It's a public matter. And the fact is that whatever I have done, some people still want to keep seeing me as a soft target because there is funding. Look at this lady now.
There is a sound, yeah, me. Some people want to do, some people want to see. If you know you are doing the right thing, you don't care about èèyàn. Tó bá mọ̀ pé o gbé iṣẹ́, òun ṣe iṣẹ́ gidi, kí ló kùn ẹ́? Òun wẹ̀yìn pé ṣọ́ńṣọ́ ẹ tó ló mọ̀ pé òṣìṣẹ́ ibi ni. Kí ló kùn ẹ́? A máa fa àwọn èèyàn ṣe excuse as if you are the holy one. Do you start with us? Ọjọ́ ìwà ní last year August nínà. Ọjọ́ ìwà ní last year August ní yẹn pẹ̀lẹ́nu dúdùn táwọn èèyàn pariwo, èèyàn pariwo, èèyàn gbé evidence síta báyìí. Ó ń ṣọ́ girigirigirigiri. August náà lọ ti ra boxers fún àtàṣọ 40 something pound táwọn Perry send it sí August yẹn. Mi imagine. Òun bọ̀ láti inú ilé ẹ̀ ní Abẹ́òkúta, òun bọ̀ sẹ́kọ̀ọ́. Káàtì ẹ̀dẹ́ epo sí ẹ lára lọ́nà àbọ̀ ọmọ ọfọ yìí mú ẹ lórí. Ṣọba rìn wòwò ni èèyàn ń bọ̀. Ah, torí mo rántí táwọn parents wa bá ń travel tó ń lọ every week, tó bá lọ sí Abẹ́òkúta, wọ́n máa daṣọ dání ni. Kó tẹ̀ jẹ́ pé wọ́n máa dé ńjọ́ kejì, wọ́n máa daṣọ dání ni. Kò dé ń ṣaṣọ yọkan, méjì, mẹ́ta. Odindi celebrity wọn wà ló ń bọ̀ látòdindi Abẹ́òkúta lọ́dọ̀ nínú ilé Buckingham Palace tó ló kọ́ ilé 150 million. Ilé 150 million tó kọ́.
Ó dẹ̀ máa ń sọ báàgì sẹ́yìn báyìí.
Bí àwọn dìtà kìíní house tó ń tà.
Ó tẹ̀ jẹ́ shirt.
Ìyá mi ò lè ẹni tínú bá ń run kó lọ bọ́ sínú omi Ìdúmọ̀tà. Ó lè ní Yomi, ó lè. Torí ẹ̀ mo fi mọ̀ọ́mọ̀ lo that picture tó fi kó iPhone àti Samsung dání. Ó lè. Irú nǹkan báyìí ló gbé wá sọ́dọ̀ láti ìwọ náà wò. Kí irú èèyàn báyìí gbé kinní fún ẹ. Àwọn nídìí, àwọn fẹ́, àwọn ọlọ́pàá nídìí fóònù méjì. Wọ́n dẹ̀ lọ fẹ́ ṣe phone forensic nílùú òyìnbó tó wà. Láti how many years ló ti wà nílùú òyìnbó yẹn, ní Dublin tó wà? Ṣé èyí lè máa ń ra fóònù fún àwọn ọlọ́pàá kó ṣe phone forensic? O question ẹ, o challenge ẹ gágá, ẹ tún bẹ̀rẹ̀ owó.
I don't want to forget, please. Okay, just try.
Money and spice, good evening.
I'm not in trouble with anybody. I want to communicate to talk to him behind the scene, to communicate to
Ṣùgbọ́n with all those things he said, kí ni mo sọ? Ẹ gbọ́, kí ni mo sọ pa Yomi? Kí ni mo sọ pa Yomi?
Olórí ẹ lọ, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ máa bí ẹ lọ, ẹ ṣe kankan, ẹ má worry, ẹ má worry.
Yeah, founder.
Ìyá, ẹ ṣeun. Mo gbọ́ nǹkan tẹ́ sọ nísìnyí bọ̀, ó máa wù mí tí mummy Adéwùmí náà bá wà níbẹ̀ yìí, because nǹkan tẹ́ sọ yìí, Wọ́n ní àwọn mọ̀ pé Yomi.
Ẹ mọ̀ kó fẹ́ parẹ́, wo bó ṣe mí ẹlẹ́. Ajá onímú bí mo Volkswagen onímú òrò. Ẹni bó ṣe mí hẹlẹ́hẹlẹ́. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Baálé ilé èèyàn kan dẹ̀ lélẹ̀. Àwọn wèrè dédé.
Ṣiṣẹ́ wípé bò ó ti ọ̀rọ̀ ti pé ọ̀kú sọ̀rọ̀ oṣù 3, kò sọ̀rọ̀ oṣù 4 o. Pé àwọn mọ̀ pé ó ṣiṣẹ́ kòkó bẹ́ẹ̀, pé bò ó dẹ̀ ní ìdúró, pé táwọn bá rí bí 10 million gbé lẹ̀, báwo làwọn ṣe máa gbà padà?
10 million.
I even never mention that money. She said it herself. Táwọn bá ti rí bí àbí pé káàtó sọ àwọn gbé 10 million sílẹ̀.
Ṣé àwọn bí mi ti gbọ́ kìíní? Ṣé àwọn wèrè tó ń wá sórí justice for
Wọ́n ṣe pé fẹ́ fi ṣe business.
Owó kínní kan, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ fúnra, ẹ fúnra lóògùn àgbà, ẹ ṣọ́ra. Bàbá tọmọ ẹ kú, wọn ò gbé 10 million lẹ̀ fún ẹni tí kò ń ṣe tó jẹ́ pé òyìnbó àbí amẹ́ríkánà àbí kílẹ̀ ń pè wọ́n àbí yakata ni, because I don't know that lady tó ra mọ́tò fún bàbá. Mi mọ̀ bóyá funfun ni, bóyá dúdú ni, mi mọ̀, mi rí rí, but mo mọ̀ pé kò dé Nàìjíríà rí.
Yeah, she was only born in the US.
Ẹni tó yá lówó nìyẹn, because ẹni tó mẹ̀kú nìyẹn.
But you said her name is
Ẹni tó mẹ̀kú nìyẹn. Even that Madam Adéwùnmí, ẹ jẹ́ àmà gbọ́dọ̀ mi ti fẹ́ sọ̀rọ̀ sí kí n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ woman yìí. In your mind, Madam Adéwùnmí, ṣáàyìn rò pé Yomi gbé nǹkan dání? Dá Madam Adéwùnmí yìí, ṣáà rò pé Yomi gbé nǹkan dání àbí Alábí ni yín? Because I don't understand. Obìnrin ní yíyànjú ìṣọkùnrin o. Ẹ wò ṣe ní táwọn ọkùnrin kan bá ń ṣe yánmọ̀yánmọ́ lórí Joseph Olùwà, wọn mọ iye àwọn obìnrin bá ṣe gbé oyún, bá ṣe bí ìnira ṣe ń ṣe wá tá a máa fẹ́ bímọ. Nítorí ẹni someone like me ni mo fi nínú fi ń bí mi fún Abọ́sẹ̀dé, nínú fi ń bí mi fún Abọ́sẹ̀dé, torí mo mọ gbogbo ọmọ tí mo bí kò ń ṣe bákan náà mo ṣe bí wọn. Nínú fi ń bí mi fún Abọ́sẹ̀dé. Tọ́ba ní ẹ wò, tọ́ba ní abiyamọ, mo wo woman kan báyìí tó máa ń ṣe George kinní kan ní Nàìjíríà. Ọmọ ẹ̀ 22 years old ló gbé bàbá yẹn lọ. Ọmọ bíi márùn lónìí, ṣé márùn ni àbí mẹ́rin? But ó dà pé misunderstanding wà pẹ̀lú òun àtìyàwó, but máa yẹn bàbá yẹn ń ṣiṣẹ́ ní state tí àwọn wà bọ́n, torí pé wọ́n yẹn obìnrin yẹn bóyá òní first one, ó ń gbèjà màmá ẹ̀. Bàbá ẹ̀ wá expect pé ó ń láti máa súnmọ́ òun tóun bá wá, kò tiẹ̀ fẹ́ béèrè ibi iṣẹ́ òun, kò ń pè òun kinní kan. Bàbá wa tọ́jú ẹ̀, kò lù, kò wojú yẹn, but àwọn ọmọ yòókù bàbá yẹn tọ́jú wọn. Ní kóòtù yẹn ni wọ́n ti ń sọ, ní bàbá yẹn ti ń sọ ní kóòtù yẹn kẹfún mi pé ọkùnrin bàbá gbogbo ayé lọkùnrin. Ṣé ẹ̀yin obìnrin tẹ̀yìn hùwà báyìí lórí inú justice for Mohbad, mo máa ń imagine ṣé wọ́n plant yín sáàrin wa ni, torí kò yé mi. Ẹ̀yin fẹ́ gbé 10 million lẹ̀, even kò tẹ̀ jẹ́ pé wọ́n wá béèrè owó yẹn lọ́wọ́ yín, because mi ò lè sọ pé torí mi ẹ̀ Madam Adéwùnmí náà mi ti gbọ́rọ̀ mọ́, kó tẹ̀ jẹ́ pé wọ́n wá ní àwọn fẹ́ yá 10 million lọ́wọ́ yín fún iṣẹ́ wo ni? Ẹ jọ, Madam Adéwùnmí, iṣẹ́ wo ni Yomi ṣe láti last year? Ẹ gbé jáde, mo challenge yín ni o. Iṣẹ́ tí Yomi ṣe tí bàbá Mohbad lè jáde yìí pé àwọn ọlọ́pàá òṣìṣẹ́, àwọn ọmọ ibi tí Yomi ti rọ́lọ́pàá tì. Ṣe fẹ́ sọ pé ìgbọ́n ni live ni bàbá Mohbad ń sọ? Ṣe fẹ́ sọ pé ìgbọ́n live ni bàbá Mohbad ń sọ?
Ó náà mọ ibi tó ti rọ́lọ́pàá tì.
Máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, máa tọrọ astagfirullah lọ. Kò yẹ ẹnu yín kọ́ ló yẹ kó ti jáde fáwọn pípé. Ẹ wá fẹ́ tí gbogbo èèyàn sọ pé Yomi ò ṣe fi owó bá ṣe lẹ́yìn wá ní tẹ̀bá. Bóyá ẹ fẹ́ mọ̀ wọ́n tán ni, tó bá dẹ̀ ti dìgbà tó yẹ kán ṣiṣẹ́, ẹ máa lọ sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ kankan, ẹ ṣáà máa tàn wọ́n, àbí? Torí mi ò understand.
Àwọn wèrè kan lè sọ pé wọ́n ń drag Madam Adéwùnmí kan ló.
No, this is hot.
Mo ń béèrè question lọ́wọ́ yín ni.
This is hot.
Tábàdẹ̀ ni mo drag yín, I don't care. Mi èèyàn kan ò bọ́ mi, mi ìgbẹ́wà lọ bẹ́ anybody kọ́ bá ń bu gàrí sí i.
So be it.
Mm-mm. Mi ò ṣe é.
Shopping.
Mi ò ṣe alátẹnujẹ.
So be it.
Oh.
Ara bí àwọn tó ta mí. Ó máa ń èèyàn kan tó ní kí ni mò ń wá ń bì. Ó sọ̀nà. Mo ti mú nínú.
Mommy.
Ara bí ọmọ tó ta mí lèmi fi wà ń bì. Next month máa screenshot iye tó wà nínú àkáǹtì mi. Má dẹ̀ screenshot ìgbà tó tí TikTok iye tó fẹ́ yọ, màá wá gbélé. Kémi lèmi náà fi ń ra gift fáwọn èèyàn náà. Mo fi gbogbo owó yẹn lẹ̀ sórí kí ike mi ni now. But it's not about owó gift. Owó fún mi ò tó èèyàn.
Kò tó o.
Ẹ jẹ́ àṣẹ dáadáa.
Ìjẹ̀bú náà jòjò owó lọ.
Torí ma, I always challenge anybody. Bring anything out about me. Kí lè ń pè àwọn èèyàn fún? Nǹkan tí wọ́n sọ nìyẹn. People like Madam Adéwùnmí yẹn ilẹ̀ ń bá. Ẹ jẹ́ àṣọ tọrọ. Ẹ máa pẹ́ mi ní fọ̀rọ̀ sábẹ́ àwọn.
Bí pa òun lọ́wọ́ ẹ̀ lẹ́bí rẹ̀.
Ẹ lè bí mi lọ́mọ. Mi mọ ìjì yín. Ẹ̀yin náà dẹ̀ mọ ìjì mi. Ẹ lè bí mi lọ́mọ. Mi lè jábúrò yín, mi lè jẹ́gbọ́n yín. Ṣìkẹ́ náà. Ẹ jọ, kí ni Yomi ṣe tí kò bá ń ṣe pápó sílẹ̀ ṣe? Tí kò bá ṣe pé ẹ fẹ́ jẹ́ kí ojú ti bàbá Mohbad. You are using Yomi as kí lè máa ń pè náà? Ṣé competition ni àbí kí ni máa pè fún àwọn èèyàn? Because I don't mean, kò yé mi. Tí bá fẹ́ gbé owó lè, màá rájà pé bàbá Mohbad kí n gbowó fún bàbá Mohbad. Tí bàbá Mohbad bá ná owó mi, ọmọ ẹ̀ ló kú. Ọmọ ẹ̀ kò lè wo ewo ká gbé trillions dollars lẹ̀ fún bàbá Mohbad, kò lè mú Mohbad padà wá sáyé wọn. Ó ti lọ, ó ti lọ ti pẹ́, kò lè mú ó tọrọ ní ká má sọ, kò lè mú Mohbad padà. Wọ́n máa ná owó yẹn ni, wọ́n kò máa náwó ni, but ìgbé ọkàn, ìrònú sì máa ṣe wọ́n pé á kí ni yẹn máa dàbí electric shock lára wọn ni tọ́ba náà ti kú àbọ̀mọ́ expander. Tẹ́ ẹ̀ negotiate owó.
Imagine. Owó kọ̀ọ̀rọ̀.
Báwo ni wọ́n ṣe máa gbà padà? Mo ní ẹ bá gbé ẹni àmọ́ sílẹ̀. Everybody ríṣẹ́ tó ṣe Ibi tá à ń lọ, àwọn èèyàn dáwó bí iṣẹ́ yẹn bá ṣe progress, ẹ̀ gbowó yín padà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àwọn pípé yóò sùn.
That was all we said about that.
Owó gbígbà padà is coming.
Ẹlẹ́ẹ̀kejì, nígbà tó mú Dàmọ́lá, àárọ̀ ni tí mo pè wọ́n, wọ́n ti wà ní airport. Wọ́n tó ń lọ sí airport, tó ń ní the ticket. Tí mo pè wọ́n, mo ní anything tẹ́ bá ní, wọ́n ti wà ní airport. I never even mention a million, talk less of five. Anything tẹ́ bá ní láti fi support.
Expander, Yomi sì sọ lánàá àbíjọ wo, ó lóun kọ́ lòun arrest Dàmọ́lá. Kí ni títí yín? Information tẹ́yìn gbọ́ lẹ fẹ́ fi cash out. Ó lè ní Yomi ní òun kọ́ lòun arrest ní àná ni nígbà tí Queen Alájà jáde tó lọ bá kí lorúkọ ẹ̀, Papariano.
The Bluetooth device is connected successfully.
Tó lọ bá Papariano. Tó lọ bá Papariano, ó lóun kọ́ lòun arrest Spending. Jọ, kí ló pé Madam Adéwùnmí fún Expander wípé wọ́n ti arrest kìíní, wọ́n ní ìdòwò? Nítorí pé àwọn officers yẹn wọ́n ń bá Yomi náà ṣiṣẹ́, ó gbọ́ ní òun kọ́. Èwo lowó tẹ̀yìn fẹ́ gbà lọ́wọ́ Madam Adéwùnmí? Ẹ kàn cash out ní every corner of justice for Mohbad ní fi ń cash out.
Tí àyìnbá pariwo síta.
Ẹ wá gbógun lé bàbá Mohbad. Yomi ò tí wàá ṣe accountability fún wa lórí justice for Mohbad. Ó dẹ̀ lóun ò ní ṣe. Ẹ bá mi Tap tap, ẹ jọ̀ọ́. Oh my gosh. Ẹ bá mi tap tap, àwọn kan tí ń restrict.
Wọ́n ní kẹ́
Ó lóun ò ní ṣe. Bọ̀ bàbá Mohbad ti jáde. Kó tẹ̀ jẹ́ pé èérún ẹ̀ kò pé, kó tẹ̀ jẹ́ pé, okay, let's say that 70 million tí láti sọ. Káwá ní gbogbo àkàntà, gbogbo kíní accountability tó wá ṣe níta o. Ó bọ́ sí bíi 68.5. Kí 1.5 wá bọ́ sí bàbá Mohbad lọ, kò tí ì bàjẹ́. Wàláì, kò ì bàjẹ́. Ẹ ti gbàgbé pé bàbá Mohbad, èèyàn kan ló ra mọ́tò fún. Adẹ̀fẹ́ jẹ́ kó wò òkè. Ẹ mo iṣẹ́ mélòó ni bàbá Mohbad yìí rí ṣe gbà yìí? Adẹ̀fẹ́ jẹ́ kí bàbá Mohbad wò òkè. Ó dà gbogbo ibi tó bá dẹ̀ ti nẹ́jọ Mohbad ni bàbá Mohbad ń dé. Wọ́n máa repo sí mọ́tò náà. Petrol is too expensive in Nigeria. Diesel gan fẹ́ wọ 1,000 something. Petrol bóyá 800 ní àbí six or seven. Mi ṣàmù ṣá. Ní gbogbo last year yẹn. Ẹ jọ, accountability wo lẹ́yìn wá ṣe ní gbogbo owó tẹ̀ ń gbà yìí? Aláìlójútì. Nonsense.
That was what I said. So I never requested for 10 million and I never requested for 5 million.
Ẹ ok, ẹbí sẹ sọ́dà, ẹ káàárọ̀ gbogbo lé, bọ̀dá láti ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ṣẹ́rí, I don't like to do this thing, but tí wọ́n bá parọ́ mọ́ mi, wọ́n ẹ kí wọ́n parọ́ mọ́ ẹ, bí ẹ̀dá mi kò parọ́ mọ́ mi.
Adéwùmí ló ń sọ̀rọ̀ yìí o. Mo sáré wojú ẹ̀ ní àà. Adé, Madam Adéwùmí, ẹ máa wọlé. Àà. Ó di gẹ̀rẹ́gẹ́, ó di.
Ó lè kú ìjà rẹ̀.
Nítorí ẹ̀ ní pé ẹ̀jẹ̀ àyẹ̀wò àwọn nǹkan bí ìdọ̀tí játijàti báyìí kò dáa. Játijàti báyìí kò dáa. Ẹ pé mo sọ, mo ní kí lorúkọ ẹ, Ẹ̀fáyà, bó ṣe ní lókè lókè, mo mọ̀ pé irọ́ ni. Torí ó mí bí ẹni tó jẹ́ pé ó wà ó nídìí oxygen. Adéwùnmí, mo ní irú nǹkan tẹ́mi náà lè ṣe ni. Ah, máa gbójú lọ bẹ́ẹ̀ nìyẹn ni. Ah, èèyàn kan lè purọ́ mọ́ mi o. Èèyàn kan wá ní kí n dákẹ́. Ẹ má sọ̀rọ̀ níbo. Nǹkan tí ẹ lè wẹ̀ mọ́ orí social media lájọ wà.
Ignore.
This is my first time to my face Mr. Fada. Mr. Fada, mo wà so disappointed in you. Bẹ́ẹ̀ ni parọ́ mọ́ mi. No, ẹni tí let me talk.
Ẹ wọ́ra yín lẹ̀ dáadáa.
Ìgbà tó ṣe protest l'Abuja, àkọ́kọ́ parí protest l'Abuja, you call me. Ẹni mọ̀ mi Adéwùmí, ẹni ẹ̀ tí ní ìdí help mi náà sí o. Bí àwọn ọlọ́pàá yẹn sọ pé wọ́n ní ìdí 8 million. Pé bọ̀ tí bá lè fún yín 5 million. Pé kí n jọ, ah, mo ní Mr. Fada, mo ní ọ̀rọ̀ tí dájú Mohbad sọ. Mo ní ó sọ pé ṣé yóò kún lè wá ni, mo ní mo sorry for now, mo ní mi lè ṣe é. Ẹni pé kí bá yín wá ní.
Yes, Madam Adéwùmí, ẹ gbàgbé ọ̀rọ̀ tí daddy Mohbad sọ, ṣé ní ọ̀kan lè wà ní? Ṣé bàbá Mohbad ló fẹ́ kówó fún ni? Àbẹ́yìn kọ́lẹ̀ ló ń fún Yọ̀mí ní mo kí lorúkọ ẹ̀, elephant àti tòlóńtòló àti giraffe níbi tó ti ń play game. You are giving people a lot of gifts. Ó yẹ kẹ́ wọlé tẹ́ bá jẹ́ pé nǹkan tí bàbá Mohbad sọ, kò yẹ kẹ́ tiẹ̀ jáde, kò yẹ ká tiẹ̀ gbóhùn yín rárá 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 rárá. Ah, Yorùbá pẹ̀lú àbòsí ṣá. Sọ nǹkan tí bàbá Mohbad sọ, òun ni problem yín gbogbo yín báyìí. Àgbàlagbà ni yín náà, Madam Adéwùnmí. Tèmi bá lè digest nǹkan tí bàbá Mohbad sọ, àtẹ̀mí bá lè read the body language bàbá Mohbad, bí bàbá Mohbad ṣe sọ̀rọ̀ ọjọ́ yẹn pé this is not that man. Àbòsí wa ti pọ̀ jù. Ah, Yorùbá, no, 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 no. Nǹkan tí bàbá Mohbad sọ, tí bàbá Mohbad bá jáde tó bá tú ọ̀rọ̀ yẹn, ẹlòmíà wò pé àwọn ò rò bẹ́ẹ̀, bọ́tẹ́jà máa ronú lọ sí àwọn ibì Ṣẹlẹ̀ gan-an tí wọ́n restrict mi? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ bá ń tap tap. Nǹkan tí bàbá, kí ni bàbá Mohbad sọ? Òun ló ní kí ẹ má jọ ní relationship. Kò yẹ kẹ́ wà lọ́dọ̀ láti mọ̀, kò yẹ kó tiẹ̀ máa rí yín, kò yẹ kẹ́ tiẹ̀ máa sọ̀rọ̀. Tó bá jẹ́ nǹkan tí bàbá Mohbad sọ, don't use Bàbá Mohbad as an excuse. You don't need to use Bàbá Mohbad as an excuse. Àbòsí nìyẹn, mi ò like àbòsí. Ah, kò sí bàbá Mohbad sọ. Sọ ẹ fáwọn èèyàn kan lówó. Then why are you here for justice? Nǹkan tí bàbá Mohbad sọ lè fẹ́ fi lè kówó lẹ̀ fún Yomi. Ṣé ẹ̀yin gan rò pé ṣé Yomi ń ṣiṣẹ́? Ṣé rò pé ó fẹ́ ṣe iṣẹ́? Ẹ̀yin gan mọ̀ pé ó fẹ́ gbà yín ni. Ibi tó yẹ kẹ́ lọ nìyẹn. Don't use Baba Mohbad as an excuse. Kò bọ́rọ̀ yẹn mu rárá rárá. Please. Ah, mo máa ń yè tí ká máa sọ̀rọ̀ bí kíní báyìí jàre.
Rẹ̀ tí máa lè wá kí bá yín wá. Ah, mo ní sẹ̀fà, mo ní òkè, mo ní tí òkè tí bá tiẹ̀ fún ní 5 million, mo ní tí wọ́n máa refund me back. Ẹni ẹ ní ó lè jẹ́ lé lè pèlè tàbá ẹ̀kọ́ parí parí gbogbo ẹ̀ pé because of NGO. Mo ní mo sorry gan, pé mi lè ṣe é.
Wọ́n parí Ọ̀yà sá lọ.
Ìgbà tó tún wá mú Dàmọ́lá ọdún Monday morning 6:30 ní time na US time ẹ pè mí.
Yes, Ọlọ́run.
Ẹ pè mí. Ẹni pé ẹni mọ̀mí Adéwùmí, ẹni ẹjọ́ wọ́n ti mú Dàmọ́lá ń sí o. Pé ẹ wá ẹni ìdá assistant pé orí ẹ̀kọ́ ẹni tí máa yẹ kó sílẹ̀ náà. Mo ní mi sọ ẹni mo ní mi sọ mo ní I'm sorry. Mo ní please, mo ní mo sọ pé I'm done with this thing. Mo yẹ cut phone yẹn mo ní létí. Next year they text mi pé kí n má yẹ kí anybody gbọ́, pé kí n bá kí n má bínú, pé kí n jọ. Ọjọ́ kejì ẹ tún pè mí. Ẹ tún bẹ́ẹ̀ ni. Mo ní pé because ó jẹ́ àárọ̀ kùtù Monday. Ẹ dẹ̀ ní it's okay. And that was all. So ìkíni mo fi parọ́ fún yín? Ẹ wá ẹ dá mi náà sà.
Ọ̀rọ̀ pèsè.
Ọ̀rọ̀ pè.
Ọ̀rọ̀ pèsè jẹ́.
Ọ̀rọ̀ jì.
Ọ̀rọ̀ gbẹ.
Ìgbà tó ń ṣe protest kọ́ la sọ̀rọ̀ 10 million náà.
Ẹyọ ṣe 10 million. Mr. Lako ṣe mistake 10 million. 8 million ẹ wá bá nígbà tó parí protest Abuja.
Ẹ̀mí jẹ tán pẹ̀lú jẹ tí lọ bá wọn.
8 million. Ẹ ti bá yẹ kó 5 million fún yín. Mr. Fada, ẹ fi everything búra ṣe náà ready to búra this time around. Eight pé I don't do this thing.
Ẹgbẹ́ Ẹgbẹ́ OBO ọ̀bẹ síta. OBO ọ̀bẹ. Ẹni nǹkan tí ọba fi rìkíṣí àbòsí òun rèé.
I mean, like máa ṣe lóko báyìí, but why you not lying to me pé ẹ pé 10 million? Mo yàrá kò ṣe mistake 10 million. The 10 million tó dáadáa fi sanwó tẹ̀ pé mo 8 million bí ẹ sọ, not 10 million. Ọ̀dọ̀ after protest, after protest Abuja, ẹ wá bá mi. Báwo ló máa ṣe kó fẹ́ gba 8 million? Ẹni tí ìbálẹ̀ mi 8 million pé kí n kó 5 million fún yín. Mr. Fada, why you not lying?
Ẹ ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀, ṣẹ́rí láti ṣe one mi ìbéèrè 8 million lọ́wọ́ wọn. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé, like I said earlier, tí issue bá ṣẹlẹ̀, mò ń pè wọ́n, wọ́n ń pè mí.
Ẹ̀yin lẹ pè lọ́dún tá à ń sọ yìí, ẹ̀yin lẹ pè
Ẹ ṣe sùúrù náà.
Wọ́n ní Adéwùmí, ẹ hold on ma, ẹ hold on ma, kọ́ má ní àjẹ́ kan sọ̀rọ̀, kọ́ má ní àjẹ́ kan sọ̀rọ̀ ìjọ.
Tí n bá rí nǹkan, mò ń pè wọ́n, tó bá rí anything, wọ́n ń pè mí on our own. And when this thing happen.
Ẹ̀sùwándà aláìlójútì ni, obìnrin bìnrin ló ń pè, aláìlójútì ni. Ẹ máa jọ wà ń lo òyìnbó ni, aláìlójútì ni, obìnrin bìnrin mà ló ń pè, aláìlójútì ni ọ. And on Monday morning, aláìlójútì ni Ẹ̀sùwándà. I'm not siding that woman, but ọkùn aláìlójútì ni, ìka ìka ọkùnrin ni. Mo mọ̀ pé wèrè ara ẹ̀mí rò pé òun ṣiṣẹ́, òun jókòó sílé. Mo amọ̀rú yín ní UK, ìyàwó yín ló máa ṣe, ló máa ṣe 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 ṣe, ẹ̀dẹ̀ ní fíìmù, ẹ̀yin dẹ̀ ní ọmọ gbádùn. Aláìlójútì ọkùnrin ni, olóbóde ń di obìnrin láàárọ̀ Monday. Ó tiẹ̀ wò ó pé ẹ̀yin pípé yẹn lójútì rárá jọ́ tó ń pìtì jù, ẹ̀ dúró gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ yára wá sílé ayé ni, ẹ lójútì o. Kó tẹ̀ jẹ́ pé woman yẹn purọ́, but ó lọ bá ó pè é, ó pé woman yẹn. Èlò lówó flight?
Emergency. Èló lówó flight láti Èkó, Lagos to Abuja? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ, èló lówó flight? Ṣé, I don't know, ṣé 1 million ni? 500 ni? Ah, ó ti jẹ́ 500. Expander, ó wá pé obìnrin látòdìdí UK lọ sí Amẹ́ríkà, àbí bo ni woman yìí ń gbé? Ah, ó lójú tì, ó ní ojú tì, aláìlójú tì ni. Gbàgbàgbà yín ò fún yàn. Ẹ̀yin fẹ́ máa cash out, but you don't want to give out. So o mọ̀ pé kò tí ẹ̀ tó 200, kátẹ̀ wá ní 200,000. Expander, èló ní 200,000? Ká wá ní owó ti bàjẹ́, kí wá sọ pé £120. Expander ló fi pe èèyàn ní Amẹ́ríkà, £120. O ò rí yàn kó tẹ̀ jẹ́ pé o kù ṣẹ́, kò sówó lọ́wọ́ ẹ̀, àbí pé ó tẹ̀ ní £50. Ṣé ìyàwó, I don't know, mi fẹ́ gbẹnu lé because ìyàwó ẹ̀ ò kọ́ mi. Ah, ó wá ríyàn tó lè pè lórí ní UK pé kọ́ńdà £10 ní gbogbo ẹ̀yin tẹ̀ ń kóra yín kiri, bóyá Mr. Yomi, ẹ̀yà Yomi, Yomi ní Yomi ló lè ṣe ẹ̀ wá rí £10 dà. Ah, ó ga o.
And I called anything tẹ bá rí nígbà tí wọ́n mú yẹn. Ọ̀rọ̀ 8 million whatever yìí. Probably I was giving her report of what was going on. I didn't ask her to bring 8 million. Bóyá wọ́n béèrè, ẹ ṣe sùúrù o. Bóyá mo ní nǹkan báyìí àwọn ọlọ́pàá ń béèrè.
Ṣẹ́rí kí ni yẹn ń jó woman yìí lára? Ó dà pé Madam Adéwùmí ó fẹ́ ná tàtàk. Èmi mọ̀ pé wá ṣé nígbà tó ti bẹ̀rẹ̀ yẹn, tó ti mí ẹlẹ́ẹ̀lẹ́ yẹn, because kò expect pé kíní yẹn lè jáde ni wọ́n ti mọ̀ pé ń purọ́. Tó ti mí bí ẹni tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ kó lórí treadmill yẹn, ní ti mọ̀ pé ń purọ́. Ẹni pé ó ń ká woman yẹn lára. Ó ń ká woman yẹn lára.
O nǹkan báyìí lẹ́ni ìlú òun ní o, ẹ̀dẹ̀ wá ní à tẹ bá ti rí 5 million gbélé. I wasn't asking you. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Mo ṣe sọ́dọ̀ mo ṣe sọ́dọ̀, oh my God.
Oh God.
Mo ti gbọ́ màá
That was why ẹ fi sọ pé okay, tẹ bá ti rí báyìí múlẹ̀, báwo la ṣe fẹ́ gbà padà?
Calm down.
Ẹ wá bá mi, ẹ náà ló fẹ́ gba 8 million.
Jẹ́ nìyẹn o.
Ẹni wọ́n fẹ́ gba 8 million. Ẹ jọ̀ọ́, Nigerian police, ọ̀rọ̀ yìí mà ló ń sọ. Nigerian police ti di yẹ̀yẹ́ o. Nigerian police ti di yẹ̀yẹ́ náà too. So the Nigerian police, you just dey cash out on Mohbad case. You are not doing your job. You are just cashing out on a young man, 26 years old, buy that they buy inside his own house. Nigerian police, ẹ̀yin náà sọ pé ní ẹ fẹ́ gba 8 million fún kíni? Nǹkan tó sọ ń bèrè o, Nigerian police. Yomi Fabiyi and yes, you will make decision on your own. Don't let anybody make decision for you. Okay? Think about your family. Àwọn ọmọ tiẹ̀, o máa fayé lẹ̀, o máa fa àwọn ọmọ ilẹ̀ ni.
Justice for Mohbad award. Jealousy. I even hear Papariano will be saying jealous. Jealous of who?
Wow.
Yeah.
Don't tell me yeah.
I don't understand what you guys meant by wọ́n fẹ́ gba award.
Trophy.
Because justice for Mohbad, it kò pay me, kò, I cannot gain in it. I spend money, I spend time, I spend energy, I talk. Kò ní nǹkan kan mi ò, yeah. Kò sí, mi ò rí, èmi ò tí ì rí any added benefit. Nàìjíríà tí mò ń jà fún bẹ́ẹ̀ ṣé wo mi yẹn, mi ò ní Nàìjíríà gbé mọ́. Never. Mi ò, I'm not living in, mi ò, for the last 5, 10 years, I can't spend more than maximum of 10 days in Nigeria. Counting the day I flew in and counting the day I left. Gbogbo ẹ̀ put together kò lè ju 10 days lọ. For the past 10 years. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé ìgbà kan, mo lọ sí Èkó, máa lọ lóṣù kan, a máa lọ lo oṣù, mo ti lo oṣù 3 ní l'Ékòó. But fáǹbàdà, mo tutù ẹ̀dà, mi ò lè lo oṣù 3. Grandmother mi, mo sọ fún, tó bá kú, mi ò ní wálé. I told her, "Mama, I'm not coming home. I come to Nigeria to see you. When you are gone." So you see, yeah, I don't see any accolade see anybody ń gbà nínú justice for Mohbad. I don't see it. Wọ́n ti já mi sí. Because Kudi also said it way back then when I told them, "Don't hire Odumosu." I told them, "Don't hire Odumosu" on a call of over 8 hours. Me, Kudi, Bossman, Ryan Whisper àti Lonsi, Catherine ló ń jẹ́. We told them, I told them, "Don't hire Odumosu. This case needs this, needs this, needs this, needs this." I did not say Odumosu is not a good lawyer. But I said it's not a good fit. Sometimes a good lawyer has to be a good fit to a case. Èmi ló sọ, when Papariano said on this platform, on his platform, it was where it was said it. Sometimes I just decide to keep quiet because I met Baba Mohbad before Papariano meets Baba Mohbad, before anybody met Baba Mohbad, apart from the people living at Ikorodu, the Perkins Group and Co. I had one-on-one dealings with him. So sometimes, when he says that, I just keep quiet because they really did not originate a weapon against you. I don't live my life like that. Nǹkan tí mi ò ní ṣe, mi ò ní ṣe ni. But kí wá ní pé ẹ jẹ́ kí n fún un so that tó bá dijọ́ iwájú màá lè fi bù. I won't do it. If he did it, he contributed to it. He gave his money there. I believe Tọ́lẹ̀ àánú ló fi ṣe because he probably knew better. With some lifestyle, I don't care. And I'm not going to tell him, "Ó ti tó, stop." He's an adult. But when he does his own thing, he doesn't want people to drag Yomi, but he think he does. Nobody has liberty. Nobody should tell anybody what to do or what not to do. You can advise, I just don't Kenny. Because nobody can go on his own platform and tell him, "Stop dragging Baba Mohbad."
Prayer.
Baba Mohbad náà kò yé náà ni. At the end of the day, I'll give it to him pé I'll give him, cut him a slack pé has he ever lost a son before? God forbid if he lose another one now, he will know better how to handle it.
Never lose another one in Jesus' mighty name. No, no.
Do I want to exchange position with Baba Mohbad?
No.
God forbid.
Amen.
Sambada. Ìṣẹ̀dá mi kọ̀.
Exactly.
But Baba, to me, he has dragged Baba Mohbad too much, too far, too long. But he said he had the local standing to do that because he contributed 200 to it. But he knew this was going to be the outcome. It's the scientist platform. He knew that was going to be the outcome.
Scientist.
But yeah, he's now saying, pé òun fowó síbẹ̀, òun máa drag wọn. To me, it's unfair. I will not give you something to use it against you in the future. Or purposely because I will use it for that. But Comfy drag him, yes. But so also is Temi Olori Buruku's platform. They drag him. I am yet to see the way he give it to Comfy, he will give it to them like that. In fact, sometimes I feel Papariano give Temi's platform the weapon to use against people in justice for Mohbad. And sometimes I feel so.
But hey, that is some prerogative. So dragging Baba Mohbad is not going to change anything right now. Àti wà ní situation yìí. Way forward ni, what do we do next? This person, I'm working for Wunmi. Ṣó make sense? Ṣó make sense? Wọ́n ní àbúrò àti tẹ́lẹ̀ now go back and double cross it. If I have to do that, why give him the money in the first place? It would have been easier for me not to give kó má rówó ṣe, kó má rówó carry out the action yẹn, than to give it to him and go back and double cross it. Does it make any sense? Kúnlé Joseph, orí yẹn ò pé ná, kò lọ́pọlọ, kò lè sọ òyìnbó, kò tẹ́ bá ti sọ òyìnbó tó pọ̀ jù, ó ti wà confused, kò ní ọpọlọ, kò mọbi tó fì sí. Ìgbà kan ẹ má dàbò drag bàbá látúnfì báyìí, àtúkò láńgbáláńgbá ló ń ṣe, kò mọ. I always say it, justice for Mohbad is from dropout from primary school to the highest degree and everybody in between. So when somebody is talking nonsense, láti wọ pé kì category àwọn dropout primary school lélẹ̀. And because somebody tells you they are in the office, kò mí pé ó wà ní ọ́fíìsì. Ó lè yẹ tó sí irun pọ́npọ́n ló wà. Ọ́fíìsì náà ní ọ́fíìsì ń jẹ́. Give it your own definition. Your office does not mean you have to be inside AC, you carry briefcase and a laptop. So that is not everybody's office. Your office could be you are a painter, you are painting, ló wà ní field, òun paint. Ọ́fíìsì náà ló wà. Because only some people, even in justice, orí wọn ò pé rárá rárá. Mi ò ń ba iṣẹ́ èèyàn jẹ́. Mi ò lè ba iṣẹ́ Yomi jẹ́. Mi ò, I don't mention Yomi. Until táwọn Yomi bá ti ń fẹ́ máa drag mi, tó ń fẹ́ máa call mi or máa parọ́ òṣì kan, máa get me my name muddled up into it, maybe so that people can pay them more. That's when I talk.
Pay them more.
Otherwise, you do you. Carry your cross. If your conscience allow you to do what you are doing, so be it. To your tent, O Israel.
I like that statement.
So be it. Because tó bá dijọ́ ìdájọ́, ọ̀kọ̀ọ̀kan la máa dúró. Not even husband and wife are going to stand as a couple. You carry your own cross. If your conscience allows it, do you. If Maxwell wants to start from, if Maxwell wants to start, ẹ má gba shit, ẹ gba shit ń tàn án. Mo sọ èmi nìkan mo dúró lórí pé kẹ má gba san shit. Ẹ má gbà. Ẹ drag me, drag me, drag me, drag me, drag me. Ibo ló já sí? I have the best laugh. I have the last laugh. When Papariano is dragging them because he contributed $200, I will be laughing pé ń tàn án. And I know he didn't do it because he did it to drag Baba Mohbad. But when you go here, go here, go here, I'm very sacrosanct. I'm very firm. I hardly change my mind. Because bí ẹ wọ́n ṣe mi ò kí ń wá ariwo ọjà. I make an informative decisions in my life, in my day-to-day life. Some few things I have made mistake in choosing. Few. I think the first house we bought, when we went to see the model, they were white carpets, white, oh, oh, fine. So they were building, and I told them I want white carpet also. Big mistake. Big mistake that I have regrets on. That was our first home. Big mistake. Because white carpet yẹn kò last 2 months. 2 months àbí 2 weeks before kan tó bá mi kọ́kọ́ da cranberry juice sórí ẹ̀ náà. But ìgbà tí mo rí model yẹn, it was just so, when first time you are buying a house, wọ́n fi léyìn òun gbogbo ẹ̀ ṣe ṣáná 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 ṣáná. Exactly bí mo ṣe fẹ́ nílé, exactly, exactly, exactly. Big mistake. One of the mistakes mo ní regret.
Only if you don't have.
Very few, because I knew ariwo ọjà and I've never been in a situation of what my peers, táwọn ẹgbẹ́ mi ṣe lèmi náà fẹ́ ṣe. No, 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 no. It is okay to be different. I've always, orin kan wà tó wá kọ nínú iṣẹ́ Olúwa, makeup, makeup, wọ́n fi cover ara wọn, wọ́n fi cover The real they are hurting and they want to talk the same way you feel you are hurting about Baba Mohbad and you want to give it to him and you allow people to do. At best, you do what Olori Ebi did. Don't do it on my platform. Go do it on your platform. Lagata did it to me a few days ago. He said, "Don't do it on my platform. No, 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 Supreme. Imagine not here, not here, not here." And I went that very day, inú bí mi, mo dẹ̀ sáré lọ ṣe 45 minutes show. And I did it on my platform. You don't have, nobody has the monopoly of madness or the monopoly of to be the one that has the final say.
Yes, sir.
Everybody, you do you.
Exactly.
If I come to your platform and you don't want me to talk about what I want to talk about, you're at best you drop me on your platform. And it's not a big deal. But I don't stop echoing it that she was embarrassed. There was no embarrassment, nothing like embarrassment. You do worse. You've done worse things to me than that. And I wasn't dropped. Actually, a call came through. A call came through concerning what happened there. I said, "Supreme, ẹ fi wọ́n sílẹ̀, ẹ má worry. Ojú wọn máa tó já bójú wọn ṣe já ti bàbá Mohbad." Mo lè ní okay. Mo lè ní okay. That the call actually dropped me. And after that call, another call came through and I had to go to the site. So, and don't always, and nobody, don't, well, even things that are not obvious, when Papariano starts echoing it, bringing it out to light, you even expatiate on it, you expand it, you give the Temis platform, you give the Olori Buruku Temis platform the weapon. Ìwọ ló máa ń bu ẹ, wọ́n máa ń bu ẹ níbẹ̀ yẹn all the time. I remember the day Temi said that Papariano kò lẹ́gbẹ̀ẹ́ àwọn tó wù ń bọ́ ní Nàìjíríà. I responded to her. Wàá fi wọ́n kọ́ wá ní pé Comfy ló ṣe é, then you will be dragging Comfy. Why? I think it's double standard. Or it's your choice. You choose to respond to who you want to respond to. But Comfy beat, believe it or not, Comfy, Buki, Kudi, every one of us, we are for justice for Mohbad. This way we are seeking our justice is different. Ọ̀nà kan wọjà, òun ló dífá fún télọ̀ tó ń tẹ̀kọ́. So, come on now. Ta ló ti jàrú justice báyìí rí? Nobody really knows. And Papariano always, Papariano, believe it or not, you change mouth all the time. You go here if things are favoring you go here, you go here. You stood for us. You gave us your platform when we first came to this justice. Yes, you did. And that I will never take away from you. But it's not that you have been completely perfect about it. Ta ló drop me jù lórí platform? It's you. If you want to talk about embarrassment, you gave the biggest embarrassment to people. You. So don't tell me they embarrassed me on Olórí Ẹbí's platform. In fact, yẹ kí wọ́n ti wá block Olórí Ẹbí ọ̀hún gan, kí má tiẹ̀ máa rí show ẹ̀ mọ́. Because really, there's really nothing going on there. When Aristocrat called them Talakawas, àbí Talakanians, àbí whatever he called them, I stood for that platform. I called out Aristocrat for using such a word for them. I called him out. Aristocrat is supposed to be good out. Aristocrat is supposed to be
E don finish. E don happen.
so that Kí tí wọ́n ṣe máa ń fi
Bye. Bye for now. Gabi.
Ṣé nǹkan tẹ́ ṣì mo nu ẹ̀yìn ṣẹ́yìn lè.
All these people. Báwo lè ṣe wá kó pẹ̀lú kékeré níbẹ̀ yẹn?
Wọ́n máa.
Yeah.
I've had the same experience. I've had the same experience.
Ẹ jẹ́ kí skincare sọ̀rọ̀.
Skincare, kí lẹ wí?
I've had the same experience as well when I was in university. So mine is different. So I like
You told us skincare. I know.
I like, no, I like foreplay. Do you understand? So I now I went straight down, and his willies was the same size as my son's, and he was swinging. So I
Thank you.
I'm very blunt.